Ẹ máa wo aróko yìí. Kí ni bọ́? Ah. Sam? Sam? Come on, come on. Olùsí ni ẹni. Will you stop that? Ah. O ṣe é sì mi sórí nínú òrùn. Wọ́n wá ń gbádùn, òun gbádùn ọyẹ́. Èmi wá ń rìn bọ̀ nínú òrùn.
Ọ̀gá Jòdá ni o.
Tí n bá tó gbóhùn ẹ, ó rí pórí ò pé. Ah! Àyè máa gba tápà ẹ̀kẹ́. Tó wá ń kọ́ lè gúnnu. Jòná. Kí ni ti Jòná mẹ́?
Bẹ́ẹ̀ ni, slipper.
Slip. Ó dà pórí ò pé o. Ṣé ojú àbò yìí lè wa mọ́tò yìí?
Mo sì lè drive sí, mo sì lè drive sí.
Wọlé kò ṣe wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí. Idiot. Ojú ọ̀rọ̀ láre. Ó rẹ̀ ń wé ìsèpọ̀ nù. Nírànù. Gbogbo ranù tó máa ń ṣe náà nìyẹn tí n bá ran iṣẹ́ àbí.
Rárá o,
Tó bá mi jiyàn.
Alákọ̀ọ́kọ́ mi sùn sínú.
Ẹ̀yin mọ̀ tó máa ń ṣàánú yín. Ìwọ́n tó yẹ kí n ti sack dànù látọdún wọn.
Má bínú sá.
Ẹ ṣe ẹ sórí owó ọmọ yẹn tó ń tẹ́pọ̀ ni.
Mo ṣiṣẹ́ tán náà.
Keep quiet and kò tún títì.
Mo ṣe ẹ̀tọ́ ni o.
Nífẹ̀ẹ́ gbóhùn ẹ̀ mọ́ tí mo fi délé o.
Ẹ ṣá.
Oníranú gbogbo wọn. Yàtọ̀ sí ní tẹ́lẹ̀ ṣe tó bá tún rí ibo tá a gbé sí géètì kí n tó wọlé ńsìn tó bá rí ìranù tó ń ṣe mẹ́ẹ̀. Kí ló ń ṣe wọ? Sá. Kí ló ń ṣe gan-an tó fi jẹ́ pé ìṣẹ́jú 10 ló fi ṣí géètì?
Sá.
Etí ẹ̀ dì ní.
Rárá sá, etí ò dùn mí, but nǹkan ló kó sí mi retí, so mo ń try láti remove ẹ̀.
Ló ṣe gbọ́ mọ́ àti Sáàmù tó ń tẹ̀ hàn.
Ọ̀gá, rárá o, kò rí bẹ́ẹ̀. Mo wà ní toilet, so mo ń try láti push something out, but it was really difficult. So.
Gbẹ́nu burúkú sọ̀rọ̀ táwọn mẹ́ẹ̀ sọ̀rọ̀ toilet.
Bísí, ọ̀ sì dáhùn sí ètò ṣé ti tó ni.
Ọ̀gá, mo fẹ́ sáré tìjú.
Wá ń bí, wá ń bí, wá ń bí, wá ń bí. Bísí ló ń jẹ́ ń sìn.
Ndubuisi lórúkọ mi, but for shorting, wọ́n máa ń pè mí Bísí because of the relationship between us.
So toilet tó wà ní ẹ, wàá padà sínú toilet. Mo sọ bẹ́ẹ̀ fún.
Àbúrò mọ́ mi ní o.
Tí àbí kan tíkẹ́ẹ̀tì fún mi. Búrò mọ́ mi ẹ̀.
Èmi làbúrò kọ̀kọ̀ ní yí èmi làbúrò ìyá rẹ̀. Ó ní kúre.
Ṣé àwọn workers yìí, honestly, wọ́n funny gan.
Mo dẹ̀ máa dí pẹ̀lú wọn ni. Kò sí ní. In fact, kó tí a kọ́kọ́ lọ 2 weeks suspension.
Oh, my dear, ẹ má ṣe bẹ́ẹ̀.
Mo ti ṣe.
Ah, ẹ jọ̀ọ́.
Mo ti ṣe.
Ah.
Bẹ́ẹ̀ni.
Ṣó lè tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ wọn ti sú mi. Tó ń bá dẹ̀ dé gan after 2 weeks, torí wọn ò bá pé màá lé wọn dànù finally.
Hello Dèjì, níbo lo wà náà látẹ̀kọ́ tí mo ti pè ẹ́? Ó ti over 30 minutes now. Má pẹ́ ọ, má dàmí dúró síbí báyìí. Ah. Ah.
Ìwọ àti ọ̀kadà ìṣá. Ṣé bá sọ pé kó má gọ̀kadà mọ́? Moreover, àwọn àgbà sọ wípé nǹkan tó bá ti gbé ní ṣubú ní ẹ̀ẹ̀kan, kò tún gbọdọ̀ gbé ní ṣubú lẹ́ẹ̀kejì. But yours is not like that.
Òótọ́ ló sọ ọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ mi ò gbà bẹ́ẹ̀. Ṣoré mi tó ń wò yìí, ẹni tó gbódòrò ni mi o. Ẹni tó gbódòrò kì í dúró, bẹ́ẹ̀ kò sì gbọdọ̀ bẹ̀rẹ̀. Yorùbá ní àìdúró níṣẹ́.
Iṣẹ́, iṣẹ́, ọ̀rọ̀ iṣẹ́, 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 iṣẹ́ àlọ́ tẹnu mọ́. Can I ask you a question, please?
Right.
Is your life all about job?
Lóòótọ́ ni mo níyà o, ṣùgbọ́n mi ì dẹ̀ tún níyà.
Ẹni tí ò ní ìyá kì í dégbò ẹ̀yìn, ṣó fẹ́ gbọ́? Àti jẹ màámi àtàbúrò mi, ọwọ́ mi ló wà o.
Tí máa ní kó stop whichever job tó bá ń ṣe, pé kó stop ẹ for now ńkọ́?
Iṣẹ́ tí mò ń ṣe, àlá tí ò lè ṣẹlẹ̀.
No, no, listen, don't get me wrong. I'm talking about, I mean, okay, how much is your salary? How much is your take home? Listen, I'm not trying to ridicule you, but I can set up like supermart, like a shop. I mean, anything. You make more money anytime for mom. See,
Kànmí, kì í ṣẹrù ẹ, o ò lè gbé. You can't.
really?
Yeah.
Oh, ah, ó ga fún ẹ. Ṣé ìtorí ẹ̀ ló yẹ fẹ́ ra a particular jewelry for ₦30,000?
Baby, exchange rate these days now, things are expensive.
Don't worry. Exchange rate máa wálẹ̀. Then you'll be able to get whatever you want to get.
I want it now.
Àṣírí ẹ̀ ti tú. Wọ́n wí bẹ́ẹ̀, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Abalajọ, wọ́n ní tí kò bá nídìí obìnrin ò kì í jẹ́ kó mọ́lú.
Wish.
Just calm down, I'm doing shit.
Kàn mí, ṣé nítorí kíní tó ṣe ọrùn bíi gòmàgì ló ṣe rí tèmi rò mọ́?
Tutu.
Kàn mí.
Tutu.
Yes.
Mo ti respect ẹ tó. Mo ti sá fún ẹ tó. Mo sá fún ẹ to the extent pé mi lè gbé lady lọ sílé mi. I had to bring her to my friend's house. Tutu, mo ti respect ẹ tó. Tutu, mi ò kí ń respect èèyàn tó yìí o. Lamiji, I'm so sorry. I sincerely apologize for all this. Surely àwọn àgbà sọ wípé ìṣẹ́ ní máa mọ ní tọwọ́ bẹ̀ pọ̀. Whatever tí o bá máa rant about, whatever she's blabbing about, rí bẹ́ẹ̀ ni pé mi mò ń sọ̀rọ̀ sí ẹ. Just let her rant. Let her just constitute a nuisance and get out of here.
Then tell her to leave.
Kàn mí, má bá mi bẹ́ẹ̀. O ò need kó má bá mi bẹ́ẹ̀. Ṣé ojú títí ẹ fọ́ kò rí náà wípé ó lẹ super glue mójú pé ọ̀dọ̀ ọkọlọ́kọ lòún wà? See, let me tell you something. Ìgbín ni mí. Aṣọ tí èmi tutù bá bọ́lẹ̀, mi ò tí ì rí bàbá ńlá kú bàbá ńlá ẹni tí ó lè wọ̀.
What's this?
Àkànní mi, mi ò lè fún wàrà bọ́, mo lè dá wàrà. Mo máa advice ẹ, tí o bá fẹ́ rí ikú rẹ̀, kó fi kàn mí lẹ̀.
Kànmí, you can't just sit here.
Honey, I'm doing. Look, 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 look here, Adetutu. Adetutu. You see, at times you.
Excuse me.
Can you do me a favor?
What's that?
Can you get out now?
I am not leaving.
Get out.
I am not leaving.
Huh?
Yeah.
You're not leaving?
Yeah.
Interesting. Then be my guest. You're welcome. Please sit down. On the next go. You're welcome, honey. You can sit down and have fun.
Sam. Sam. Sam.
Kí ló dé? Wọ́n ṣe pé fún ọ ní mo dákú ni.
Ṣùgbọ́n mo ti máa ń wọ̀ nẹ́, mo ti máa ń tẹ̀lé that from the onset tí mo ti wọnú ilé, tí mo ti register ara mi sínú company.
Pé o.
Mo ti máa ń sọ fún ẹ pé kó máa take everything easy, to especially tó bá ti ń wa ọ̀gá, tó bá gbé ọ̀gá jáde báyìí, sórí temper tí ọ̀gá bá ń gbé bọ̀ nínú ilé, tó bá ti vex wọn tán, lọ̀gá máa wá raise láwá raise on top every other person tó ń ṣiṣẹ́ nínú ilé. Now you have caused everything. Now guys vexing. Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀?
O ṣeun o, àtọ̀rìn wá. Dákun, ṣé èmi náà ni mo fẹ́ kí ọ̀gá, ni mo fẹ́ kí ọ̀gá, ni mo fẹ́ kí ọ̀gá pẹ̀lú gbogbo ohun tí wọ́n máa ń ṣe pẹ̀lú àwọn ọmọ ń búrẹ́dì inú ilé ẹ, gbogbo yín ò tiẹ̀ dùn mí. Lálọ́ pé ẹ dákun, cleaner, lórí pé mo kẹ́sẹ̀ lé orí dashboard lásán, lórí dashboard, kí ẹ kẹ́sẹ̀ lé dashboard.
Lórí mọ́tò dádì ẹ̀.
Ẹ lọ̀gá náà, àwọn òdòlú rẹ̀ dúró fún ọ̀sẹ̀ 2, èmi ò ní gbà o.
Ah, how could you? Eh? How could you? Kí o kásẹ̀ lórí last board, rú last board, rú mọ́tò, kí o kásẹ̀ lórí last board, kó ní wọn ò ní sọ̀rọ̀. Wọ́n ò máa react. Kò sẹ́ni tó ṣe tí ò ní o máa react. Kí ló dé? Àwọn wíta wá ní ẹsẹ̀ tí ẹ rí kí wọ́n dára dúró òun fọ́sẹ̀ 2, kò mọ̀, kò sí nǹkan kan lára mi. Àwọn kí ni tó wọ́ ọ̀sẹ̀ 2 tá ní gbà? Who loves this now? Who loves this?
Bẹ́ẹ̀ni.
Ilas is my friend o. Fún ọ̀rọ̀ tó wà ìwúra Ọlọ́run nìkan ló lè gbà wá ọ̀sẹ̀ 2. Kí ló ṣẹlẹ̀ kẹ́?
Ló kó dáa fún ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀ kọ́lọ́ mọ́jì ó wọlé tọ̀ wá wá kọ́lọ́ ń ṣàánú tèmi ni. Ẹ kí n tèmi gbogbo ń tẹ̀ ń sọ inú kí n tèmi tán tó wá dá dúró pé mo wà mí sẹ́mo kí n tèmi lórí tí mo mọ́wọ́ tí mo mẹsẹ̀.
Àjọ jẹ ni.
Mo fu sọ fẹ́ gbọ́. Ṣé wo mọ̀ pé bẹ́lẹ́sẹ̀ bá ń jìyà olódodo ni ó pin ìtọ́jú ń bẹ̀. Ní ti tèmi o, mi dù ní ti tèmi. Èmi ọlá ló ń pé ọmọ ìyá elépo lọ́jà amúlòkó. Wúlọ ẹ̀fà ni mo sọ, wúlọ ẹ̀fà. Ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nu kan sáàkì wá nulẹ̀, ó ń tọ̀ wọn àjèrè nulẹ̀. Kárí nǹkan kan mú bọ́ta.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, sọ́sà líbì, sọ́sà líbì.
Aru eme láró ń pè láró ń pè láró ń pè kí la gbé kí la jòná. Èèyàn ń throw small stone, ìwọ ló gbé rock ó wá jù pàtàkì. Ló ṣẹlẹ̀ gan-an lórí pé wọ́n kò sọ pé ká lọ relax for 2 weeks, ká kọ́ lọ jókòó sílé, ká lọ sinmi ẹ̀mí wa, ká má kú dànù sájú òde. Náà you are now vexing, you are raising curses on top everybody. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ẹ kí ló fà á? Kí ló fà á? Kí ló fà ọ lẹ́nu ya? Kó o tó lẹ́nu gbàgàdà sí bíbẹ̀rẹ̀ orin bàrí. Awúsù bí láì bí lè ṣe é dóni ìròyìn mi bí sinmi láì ìròyìn mi.
Àwọn ẹlẹ́pàtà kọ̀mọ́ndà Àyìndé Adé. Ṣọ́ọ̀ṣọ́.
Yóò dáa fún ọjà rẹ, ó kà mí dà o. Torí ọ̀nà ojú wọn sí. Ó ń sọ̀rọ̀ bí ẹni pé àwọn ọmọ nǹkan tá à ń sọ. Tí ẹ bá ṣe pé wọ ìwọ ló wà ń di ọ̀rọ̀, kí ló kàn wọ́n pẹ̀lú pé tí wọ́n ń ṣe? Ẹ kí ló kàn wọ́n pẹ̀lú pé sórí ìgbà mo ti rú sùúrù alátìbẹ̀rẹ̀ ọjọ́ náà mo ti mọ̀ pé yàkuyà ló yà yìí. Torí rẹ̀ ń fẹ́ hò bí ìdí àwọn ọmọ South Africa. Ẹlẹ́dàá wọ́n fìyà jẹ ọ́. Kó ìwé gbogbo fún tó kóru gbàránú kínú gbàrú ní Tony Sports Waves. Gbogbo ẹni tí bá ti ń dalẹ̀ wánú ilé yìí. Ilẹ̀ dídà ní pọ́nrẹ́ àdàbí ní ó pa lájọ bí.
Káì màláìka.
Kó tó gbé fìlà sẹ́gbẹ̀ẹ́ wọn bí àwọn ọlọ́pàá tí wọ́n rí sẹ́sẹ́.
Káì màláìka.
Torí bàlàbàlà òsì bí ẹni tó wá ayé wà lára rẹ̀. Òun akájọ bí awọ ẹ̀wì.
Nǹkan tí
Wọ́n bó ti gbẹ pẹ̀lú bẹ́ẹ̀dì tí bẹ́ẹ̀dì ọmọ àlè.
Káì màláìka. Màláìka káì.
Olùsí olórí bó ń tú 2 feet gbogbo díẹ̀.
Màláìka káì.
Yóò dà fún ọjà ní tí ń bẹ lórí ẹ̀ náà jọ tàwọn ṣẹlẹ̀.
Ọlámìjí,
Yes, Honorable.
Ọlámìjí,
Yes.
ṣé ká má parọ́, ọmọ tí ó ṣe mú yangàn láwùjọ ni. Ó dẹ̀ mọ nǹkan, ìfẹ́ tí mo ní sí ẹ ó máa yàtọ̀ sí ìfẹ́ tí èèyàn ní sí àwọn ọmọ tí èèyàn ń gbé lẹ́gbẹ̀ẹ́ títì. Ó kàn jẹ́ wípé tabaníká.
Ó kàn jẹ́ pé kìíní Honorable. Ṣé kìí ṣe pé ti gbọ́ nǹkan tí ò dá nípa mi?
Ọlámìjí, mi ò gbọ́ nǹkan kan nípa ẹ̀. Tí n bá sọ fún ẹ wípé ó kàn jẹ́ wípé kí ló dé tó jẹ́ kí n kú tán kó tó sinmi. Ó wù mí kó jẹ́ ìyàwó mi kejì, kí n fẹ́ sínú ilé kó dàbí aya mi.
Honorable, ìyàwó kejì.
Yá.
Ọ̀rọ̀ ńlá lẹ gbé kalẹ̀ yìí o. Òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Àti pé mo gbọ́ pé ìyàwó yín ó gbóná bí àpáàrà.
Ọlámìjí, tí àwọn mi bá gbóná bí ẹ̀yẹ náà tó gbóná bí àpáàrà, èmi ọkọ ẹ̀ á dẹ̀ sọ̀kalẹ̀ fún un. Wọ́n náà sọ́nsìn ó ní òrìṣà jẹ́ kí n pé méjì obìnrin ò dénú.
Rárá.
Òótọ́ ni, tóun bá jẹ́ ewúrẹ́, ìwà rẹ̀ jágùtàn. Ìyẹn nílé àfitò á dẹ̀ fọwọ́ wẹwọ́ wa mọ́. Kí sí nǹkan tó ní kí n má fẹ́ sílé gẹ́gẹ́ bí aya. Ọlámìjí, I love you.
Mo ń gbọ́ yín. Ah, èmi náà nífẹ̀ẹ́ yín. Àwò tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, àmọ́ tákòókò bá tó, màá fún yín lésì.
Ọlámìjí.
Báwo la fẹ́ ṣe ìrìn wa lọ́la yẹn?
Ìrìnọlá, Ìrìnọlá ló máa sọ̀rọ̀ ẹ̀. Mo ti ń sọ fún ẹ pé kó má máa tara ẹ̀ láàmú. Ọlámìjí, I love you.
Out.
Ọlámìjí.
Yes, Honorable.
Ọlámìjí.
Yes.
Àwọn picture tá à ń ya ilé wò náà. Anybody ló lè ní access sí phone ẹ̀. Ó dẹ̀ mọ̀ mí náà, honourable.
Honorable. Kí ló léwu ń bẹ̀? Ṣé bí mi àti ẹnìkan la wà ń bí báyìí?
Ó léwu, má jẹ́ ká tanra wá.
Ẹ jẹ́ delete ẹ̀ ń gbá yẹn tẹ́ bá trust.
No, mo trust ẹ, má ṣe mistake, ó ṣe kó mo trust ẹ. I love you. Ah, ó yẹ kó mọ̀ tí mi bá nífẹ̀ẹ́ ṣe má máa ṣe gbélé pẹ̀lú ẹni.
Ẹ tẹ́ bá love me any mind now, kò sí kankan ń bẹ̀.
Okay.
That's okay.
Ẹ pa àwọn tẹ̀sán wọ́n yín báyìí.
Ní kí n ṣe báyìí.
Yeah. Ẹ ti rí fine. Ẹ ti rí.
No fine, no fine.
Ah, ẹ wò.
It's okay, that's fine. Yeah, but it's okay, that's okay. That's all right. Ṣé mi nǹkan tó fẹ́ ni mo dẹ̀ ti ṣe?
Ṣẹ́rí iṣẹ́ tó wà nílẹ̀, iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ni o, kò ṣe fi ràn ọmọ rárá. Christy àti Lẹ́wà ilẹ̀ máa lọ ṣiṣẹ́ yẹn.
Màmá tí ọ̀rọ̀ yẹn pọ̀ o. Nǹkan tẹ́sán yẹn pọ̀ o. Kí ló ṣẹlẹ̀?
Farabalẹ̀.
Ṣáwa wá lọmọdé ni. Kí ló fún yín l'assurance pọ́n méjèèjì máa ṣe ju báwa ṣe máa ṣe lọ?
Àbí?
A ní sùúrù.
Ẹ̀gbọ́n nǹkan tí Zainab ń sọ. Ṣé bí gbogbo wa la mọ̀ pé dòdò ní ìdajì ara? A dẹ̀ mọ̀ pé iwájú lobìnrin ń gbàbí kó tó di pa ní kó kẹ́yìn síná.
Mama, leave this one. She said she just won't be on talking. Because this job wey we dey do so, you sef, you know say we sabi am pass ourselves. No be for mouth, na facts.
Wetin that one come mean?
You know. Mama, leave this one. Abeg, Mama T, you know wetin I want now be say, give me and Lewa the data of that man. Within one week, Mama, just one week, we go finish the job. Trust us now. Uh-uh.
Mama T, Lámìjí ló ń pè yìí o.
Gbé gbé gbé.
Ẹ̀jẹ̀ mi. Alpha. Eh. Ah, good news ni o. Okay. Hotel yẹn àbí? A máa débẹ̀ nísinsìnyí. N máa gbọ́fẹ̀ẹ́ ni, má worry.
Béèrè data, béèrè data.
Ṣó ti ní data ẹ̀? Okay, good. Ah, same hotel. A máa débẹ̀ nísinsìnyí. Ìwọ gan máa bá wa ń bẹ̀. Ó ṣí ọmọ mi, ọmọ tó ń sọ, ó yàtọ̀ sáwọn tó máa ń rant. Ẹ wọ́n ti lanú lẹ̀. Fílẹ̀, mo rí ẹ tó in a jiffy. All right, love. Ah, ó ti fún mi o.
Òkè, kò sí wàhálà. Ẹ ìwà àti Zainab ẹ lọ ṣiṣẹ́ yẹn wá.
Àwa ní ká máa lọ. Ojú tí wọ́n ṣó tọ́ yín sìn. Ó yá, jà lọ, jà lọ. Ọmọ mi.
Ẹ lọ kàmọ́ ìyàwó tó kù.
You go just make na do well o. So Mama, how far na?
As e dey go, oríta fọ́ mi.
Ẹ
Léètùà.
Fine boy. Owó ti dé nìyẹn o.
Fine boy.
Ibo babe.
How you dey?
Ọmọ Ibo yìí, ọmọ tó já sí ni iṣẹ́ tá a jọ ṣe last, èmi ní mo nǹkan tó gbọ̀n sí mi lára. Àwọn ìwà ń bẹ, wà ń bẹ, ọ̀rẹ́ wà ń bẹ, ẹja ńlá gbàgé.
Ó ṣe.
Ọmọ ẹja yìí náà wà ń bẹ o. Eléyìí yàtọ̀ sáwọn ẹja kòté, àwọn ẹja ṣáwa, ilé wọn kà síbẹ̀, ẹja kíkà. Ọlọ́run, àwọn ìyá Ọlọ́run, combination wọn tó bá mú yàn báyọ̀ lè pààyàn dànù.
Èmi ló ń sọ
fún pé tẹ bá ti rí mi báyìí, iṣẹ́ ti dé nìyẹn.
Ọmọ aláṣẹ jẹ.
Ẹ owó dẹ̀ ti dé.
Ọmọ aláṣẹ.
Àdè máa là náà ni bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ sọ pé kí ni mo rí? Mo rí kànga.
Ó yá.
Na well well.
Lẹ́gbẹ̀ẹ́ odò.
Ah, mo ti ń fọ́.
Ẹ má fọ́ o.
Mo ti ń fọ́.
Ẹ má fọ́ o. Wọ́n á wò pé kànga lẹ́gbẹ̀ẹ́ odò, bí yóò rómi pọ́n jáde nínú kànga, á ṣe kí ni? Á gbọ́n tó odò lọ́wọ́ kan.
Ah, mo ti fọ́.
Wọ́n á wò pé nígbà tí mo wà ní club lánàá ni mo kọ̀ rí iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn kàn fọ́n ni, dọ́là, pounds, náírà, kàn ná anything ni. Wọ́n rò pé ta lè léyìí, mo á tẹ̀ sórí lọ́wọ́ wá wà, wọ́n á pé yes, eléyìí ò gbé dání gangan ni ló ní bílíọ̀nù ni.
Mo ti fọ́.
Because mo á pé páìpù tó bẹ́ẹ̀ yìí, àfi kí n gbẹ́nu sí ẹ̀ káwọn mọ́tò kẹ́.
A gbé garawa síbẹ̀. Àwọn ọmọ mi á tó kẹ́gì. Wọ́n máa queue ní on a long queue.
Bó ṣe máa jẹ́ gangan nìyẹn.
You no know wetin he dey talk?
I just dey hear konga well abi something.
He say he don find well wey dem build beside river. Yeah!
I don die.
You know as e go be?
I don die.
Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe rí lórí data yẹn, ibẹ̀ yẹn ni difficulty wa, stumbling block kan wà bẹ̀. Ṣe rí màá yẹn, òun tiẹ̀ easy mode ló wà. Ṣe wá rí ó lọ́mọ kan tó máa ń gbé káàkiri yẹn, ìyẹn máa ń tẹ̀lé ṣóṣòṣòṣò báyìí. Ìyẹn gangan mo rí títì ni, ó mọ bó ṣe ń lọ lórí flabush, ó ti yé yín. Wọn àgbẹ̀ yẹn tó bá máa ṣiṣẹ́ yẹn á jẹ́ àwọn tó yẹ pé wọ́n capable, wọ́n ta lẹ́nu, wọ́n mọṣẹ́ yẹn gangan, experience wọn kún bẹ̀.
Ṣọlá àwọn tó ń wí yìí. Ṣòro eléyìí, ọmọ yìí yìí, ó máa dive sínú ẹ̀.
I go dive enter life.
Àwọn ẹlẹ́fẹ́ rán tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ti ṣe ṣe.
Kò kí ń mọ́kùnrin tiẹ̀. Òun gbogbo àwọn yòókù máa ń mọ́kùn eléyìí òun o. Tó bá jẹ́ pé tìyẹn ni, ó máa kò tún wá jìn. Ṣe bẹ́ẹ̀ gbé odò ló wà, ó máa dive sí wọ́n fi gbogbo yẹn lẹ̀. Àwọn eléyìí máa parí iṣẹ́.
Ó yá. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ gẹ́ lọ gbé laptop.
Ẹ yẹ lọ gbé laptop wá, lọ gbé
Ẹ bá mi Sọ fún Amina àmàlà yẹn.
Fine boy, you wan for my hand. You know wetin I fit do.
Sori tó bá jẹun lọ jẹun bọ̀ náà, èmi ni màá má rí ọmọ yẹn ti yé.
Olóṣì onísọkúsọ.
Ọlámìjí.
Yes, Honorable.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé bá ṣe ń lọ yìí, mo fẹ́ yà lọ́dọ̀ party chairman.
Ẹ wò, Honorable, mo sọ fún yín pé mò ń kanjú, mo ní nǹkan láti attend sí.
Mo kàn fẹ́ drop owó kan fún wọn ni, mo ò ní pẹ́. Mo fẹ́ drop 5 million nínú ₦10 million tó wà nínú boot yẹn. Then from there, mo máa lọ sí office, mo fẹ́ drop owó fún àwọn olóṣèlú tó wà mẹ́. Sórí owó olóṣèlú tí èèyàn bá ti ń gbé dání káàkiri, èèyàn ní láti máa rìnrìn kó mọ́ ni. Then tí n bá ti drop owó wọn, ọrùn mi á free. Eh?
Ẹ mọ̀ nǹkan, bóyá kẹ́ drop mi, tẹ́ bá ti ṣe tán, tẹ́ bá ti attend sáwọn party chairman yín, kẹ́ pè mí, màá wá bá yín. Mi ò lè tẹ̀lé lọ gbòbí tẹ̀ ń sọ yẹn o.
Okay. Nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ, okay? Jẹ́ ká máa bá tiwa lọ, okay? Party chairman máa dúró, kò sí nǹkan tó máa ṣe. Àwọn tó wà lọ́fíìsì náà máa dúró. Jẹ́ ká bá tiwa lọ náà, máa worry. Ṣé o ti gbọ́?
Ṣé gan ni.
No problem, madam. Anything for you.
Ṣe nǹkan tí mo fi love yín ni.
Ìjàmbá o.
Fine, sir.
Kọ́kọ́rọ́ mi gan. Ṣé wọ́n nìkan ló máa wà ní duty títí dalẹ́?
Bẹ́ẹ̀ ni sir, ṣé máa lálejò ni?
Mi ò lálejò. Okay?
Ẹ kúṣẹ́. Ẹ fún wa rò. Èrò lẹ fẹ́, double wa, single wa?
Ẹ ṣe rí àwọn tó wọlé ń sìn yẹn, irú room tó fẹ́ gangan làwa náà fẹ́.
Okay, room 204 nìyẹn.
204. Ẹ ṣáwa lè rí 205.
Ah, no, we're married 203.
Ìyẹn náà dà. Ẹ fún wa 203, bọ̀ bá làṣẹ máa sanwó. Ah, mi ní cash o. Ṣe bẹ́ẹ̀ ló POS?
Yes.
Okay, kẹ́ gbé wá bá a nù room.
Okay.
Thank you.
Ẹ ṣé.
Nice makeup.
I like your afro. Ẹ ṣé mà. Wọ́n bá ṣe rí àwọn aṣáwó wọ́n rí bí mọ̀kú mọ̀ òṣì school. Wọ́n rí rádaràda. Wọ́n ti mọ̀ kó tó dáa fún wọn rárá.
Láló ń pé dákun jọ, mo ní ìdìrànlọ́wọ́ kékeré kan lọ́dọ̀ rẹ ni. Ọlọ́run kò sì ní dàrin àjò rẹ rú.
Àmín.
O ò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Àmín.
Ayé ò ní dí ọmọlẹ̀ kan fẹ́ gba fún ọ lóúnjẹ jẹ.
Àmín náà yá lọ.
Táyé bá ń jáyé, tí èèyàn bá ń jẹ èèyàn, ebi kéré ó tóbi, Ọlọ́run ní bá ń fi kankan pa ọ́n bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín wìtìwìtì.
Àsìkò tó bá ti yẹ kó o náwó báyìí, Ọlọ́run ò ní jẹ́ kó o ná ojú ń bẹ̀.
Ọlọ́run sílẹ̀kùn àdúrà lé, ó ti tó. Kí ló fẹ́ sọ? Àdúrà ti pọ̀ jù kẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo ní pírọ́blẹ̀mù kékeré kan ni mo sì ní kí n wà bá ọ, dákun jọ̀ọ́ ṣàánú mi. Mo ní ìdí ₦5,000 péré tí nǹkan ra fi máa jẹun ká fi padà dé ọ̀dọ̀ ọ̀gá. Yín sì fún ọ ní 10,000 kó lè bá mọ̀ pé ń fún ọ iná problem gidi tó ń affect mi ní family house mi ni, torí ẹ̀ mo ṣe ní kí n wà bọ́, dákun jọ̀ọ́ ṣàánú.
Ṣé kò rí ọ sá? Ẹ mo ní sí òrè ọ. Ó rí ọ o. Tó o bá rẹ́ni sọ fún èmi kàn fún ọmọ rẹ̀ fún ọ nísìn. Pórí ọ kó tètè lọ wó ògùn lò kí n yan ₦5,000. ₦5,000, odidi 5,000. Tí bá ipò pọ̀lú ẹ̀ dojúdé. Ṣé iṣẹ́ nǹkan náà kan lájọ ń ṣe ni? Àbọ̀njọ́ dáwà dúró kan sórí kan fẹ́mi ń kọ́bọ̀ ni. Mo ló ti fẹ́ ní 5,000 tó ní wáwá ẹ̀.
Ẹ ṣe bí gádínà tí èmi ń ṣe nínú compound, tèmi ń fọ mọ́tò, tèmi ń fọ nínú compound, èmi ò lè rówó ń bẹ̀. Gbogbo alámọ̀ pé ráìsì, gàárì, ẹ̀wà, nǹkan kan tó ń rà sínú síkìn tẹ́ ti ń dáná, a mọ̀ pé òun rí géènì lórí ẹ̀, ṣùgbọ́n torí àmọ̀ pé irú ọjọ́ tábà ní crisis báyìí náà nísìnyí ò jẹ́ ká wá tú àṣírí rẹ̀ ní ọ̀dọ̀ ọ̀gá pé òun rí géènì ní ara wọn. Ṣebí torí ẹ̀ lèmi ṣe wá bọ̀ olówó lọ́wọ́ mẹ́ẹ̀.
Bí n bá wá rí géènì, ṣé géènì kò lè wúlò fẹ́mi láti gbà wọ́n ti ní ká máa lọlé? Ṣé ń dùn ń dádúró di ọ̀pẹ́ nìkan ń bọ̀ àyáwó àbí? Orí o, ó jẹ́ pé òkè ìrajà kó owó rẹ̀ lọ síbòmíì. Yìí ní nǹkan kan tí mo lè fún ọ kò sí ṣí ń gbáyé.
Tó lédè kan láì náà ní sọ ò lè rí owó yá mi.
Mi ò lè rówó yá o, pẹ́ pò òkè ìrajà o.
Ọlọ́wọ́ fàbùkù mọ́ bẹ́ẹ̀.
Ó kò tiẹ̀. 5,000, 5,000, ah, 5,000.
Ta ni yẹn?
Receptionist ni, sir.
Honorable, mo fẹ́ rí yín ni sir.
Ọmọdé ìfẹ́ ló bá mi ṣílẹ̀kùn fún ọmọ tó dànù. Ó wúlò ní gbogbo gbà àmọ́ nǹkan tó fẹ́.
Ó sì lọ. Ẹ jẹ gbèsè.
Ayé yín ti bàjẹ́.
Tí yín bá yín lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Irú ọ̀rọ̀ wo ni mo dá? Ṣẹ́rí mi tẹ́ ń wò yìí? Honorable, mi ò ń jà, mi ò ń fa wàhálà, jẹ́jẹ́ mi ni máa lọ. Ibi tó wà lè dé, mi ò ń gbàyàwó níyàwó.
Eléyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ìyàwó tí yín nàbẹ́ fẹ́ ní ṣùlọ́kà.
Ẹ wò, ọmọ ọlọ́mọ ni, ṣó ti má rí rí ni?
Àmì ìmárí rí o, bóyá fiancé mi lọ sọ̀rọ̀ pẹ̀.
Òun náà ti ní fiancé mi sọ.
Ẹ kó sì.
Ẹ wọ àǹtí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fọlọ́run ọba bẹ̀yìn, ọmọ ọlọ́mọ ni, kò mọ nǹkan kan. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó gbà wá wá ni pé àwọn pictures tó máa rán ẹ lọ sẹ́wọ̀n òun làwa ní káwa fi hàn ẹ́ wò ó.
Yé! Ah! Níbo lẹ ti rí gbogbo eléyìí?
Ìbòrò lè ti ṣàlàyé o mọ báwa ṣe jẹ́ ni, à ń tẹ̀lé ẹ bí ogun ìdílé ni. Filẹ̀ ìwọ ń yọ́ sọ, àwa ń yọ́ gbọ́, a máa tẹ̀lé ẹ pa ni. O tún béèrè question. Ọmọ mi fún ní kinní yẹn.
Tí bá fọ́ ẹ lórí tó bá tètè máa sọ̀rọ̀ ńsìn.
Ẹ jọ̀ọ́ torí tọ̀lọ́, ẹ má pa mí. Àmọ́ níbo lẹ ti rí gbogbo já ìjà tì í? Kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, ẹ̀yin ladies, kí ló ṣẹlẹ̀?
Àwa náà wà bá yín jà, simple, àmọ̀pẹ́ gentle ẹ̀dẹ̀ rẹ̀ náà, gentle girls ni wá. Ẹ wò wá kàn nídìí 20 milli.
Àwàdà yín lè, àwàdà yín ti lákọ̀jù.
Òkè ìṣòro yín bá di pẹ̀tẹ́lẹ̀ straight.
₦20 million, odidi owó allocation. Ah! Tí gbogbo yín dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí láyé check and balance. Kí lẹ ṣe fẹ́ kí n ṣe ₦20 million owó allocation ní? Ẹ má jẹ́ káwọn aráàlú sọ pé gbogbo àwọn honourables ò ṣe nǹkan kan. Wọ́n pilẹ̀ tí ń sọ yẹn tẹ́lẹ̀, wọ́n ti jọba tuntun tá a ní ìdí ń tún gbogbo ẹ̀ ṣe.
Dákẹ́! Kí ló kèmí àtàwọn aráàlú? Mò ń jọmọ ìjọba ni àbí mò ń ṣèjọba? Gbàgbé, mi ò ń ṣèjọba o. Sórí ìwọ, wọ́n ti ṣàlàyé fún wa, ẹni tó sọ fún wa sọ fún wa pé bóyá ìdíwọ́ mọ rè wọ́n ló láwọn kò dé lágídí.
No, mo ń ṣàlàyé ni.
Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún wa kò lè múlẹ̀ fún wa.
Mo kàn ń explain fún yín ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé, ẹgbẹ́ gbàlàyé mi, ẹ jọ̀ọ́.
Ṣé báyìí máa máa wò lélẹ́yìn? Ọ̀gbẹ́ni, jẹ́ ká send picture ẹ̀ sí ṣe wọn lọ́kọ̀ tí àbí ká send ẹ̀ sí Linda Ìkejì. Ah ah, straight now, kí ló ń waste time wà fún? Ń dá wà láàmú, kí ló ṣẹlẹ̀?
Ok, àǹtí mi, ẹ má mi sọ̀rọ̀, èmi náà máa wúlò fún yín lọ́jọ́ iwájú.
Ẹ wo.
Ẹ jọ̀ọ́.
Ní sùúrù, jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn bó ṣe jẹ́ ká gbé sí Insta blog àbí Nigerian women.
Àní kẹ́ má ṣe.
O máa ní 496 likes níṣẹ́jú kan ni.
Ó bá yí ara ẹja wà popular ní straight.
Baby, will you marry me?
No, I can't. Yes. Yes.
Tí wọ́n bá gun ẹṣin nínú mi lẹ́nìí, kò lè kọsẹ̀ wípé Ọlámìjí tèmi ó máa mú àfẹ́sọ́nà wa. Ah! Ibi tá a fẹ́ gbé obì sí, obì ti lálẹ́ wù níbẹ̀. Ohun tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ lálẹ́ yìí gangan nìyẹn, wípé ìgbà òjò ń lọ, ìgbà ẹ̀rùn ń lọ, wọ́n ní kí wọ́n dẹ ìsà dáadáa.
Màámi, mo ti máa ń sọ fún yín pé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò rẹ̀. Ìgbà òwúrọ̀ ó yàtọ̀ sígbà ọ̀sán. Ọ̀rọ̀ tó yẹ ká sọ lówùúrọ̀, tá a bá sọ ní alẹ́, ó máa láti sọ. Àbẹ́yìn àgbà kọ́ lẹ pa lówe pé ẹni tó bá máa là ní alẹ́, tó bá ṣiṣẹ́ bí ẹni fẹ́ kú ní ọ̀sán, kò lè là.
Lóòótọ́ ló sọ, ṣùgbọ́n ilé obìnrin ò kì í pẹ́ sùn. Ìgbà tó bá yẹ ká dá aṣọ tí a ò bá dá, kì í níyì mọ́.
Lọ́rọ̀ kan báyìí, sister mi á fi wá sílẹ̀, wọ́n á lọ máa gbé pẹ̀lú ọkùnrin kan mi.
Àbí?
Ah, Lámìdé, I'm only engaged and tí bá ti ń lọ, ó máa tẹ̀lé mi ni.
Ẹ ṣé plans yín nìyẹn? So ẹ fẹ́ fi èmi nìkan sílẹ̀ ní gbogbo ilé yìí? Mi ò ní gbà fún yín o.
Ti jealous nìyẹn o.
Má worry, a máa máa wò yín, ṣe ti gbọ́.
A máa máa kí yín, má worry.
Bá mi gbé, bá mi gbé.
Báwo ni? Pẹ̀lẹ́ dẹ̀. Mọ́mí yín kọ́?
Mo ti ní kó máa lọ lé.
Ìyá pẹ̀lẹ́ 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 máa ìdánlọ́ àfún ẹ lálàáfíà.
Àmì Jésù.
Pẹ̀lẹ́ ṣùgbọ́n. All right.
Lámìdé, báwo ló ṣe ń ṣe? Má dẹ́rù bà mí.
Ewu. Ewu. Èrò tètè jí.
Ìjò bí sí ọ̀rẹ́ mi àtọ̀rí wá.
Orí ẹ dàrú ni, orí ẹ dàrú ni.
Orí ẹ dàrú ni.
Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ, mo gbọ́ bó ṣe ń pè mí, mo kàn fẹ́ dá ẹ lóhùn ni because I am really vexing. Mo ń bínú sí ẹ, mo dẹ̀ fẹ́ dá ẹ lóhùn. So kó ní kálukú kó lọ́ ń lọ tiẹ̀.
Ìjò bí sí tó sì bínú ni tá a bá gbàgbé ọ̀rọ̀ àná àìrí èèyàn bá sí ẹ̀, àmọ́ ṣé ká mọ̀ pààrọ̀ ìwà tí wọ́n náà wù ú dáa, ìwà òun dáa, àmọ́ àwọn Yorùbá máa ń ní ẹni mi ò sẹ́ni, èèyàn mi ò ṣe èèyàn, a lè fi wá làárọ̀ lásán, mo ti gbàgbé ń pẹ̀.
Kí ni gbogbo rubbish tó ń sọ gan-an? Dúró, ṣó ká mi lórí ọmọ yẹn ni àbó bá mi lórí ẹ̀? Èmi àti ẹ̀yàn ó jókòó bá, ó jókòó bá ẹ. Simple trust, trust, trust lásán kó má lọ ní nínú ọ̀rẹ́ tẹ́jọ́ ń gbé, tẹ́jọ́ ń mú, tẹ́jọ́ ń jẹ. Simple trust. Ó wá bá mi pẹ̀lú obìnrin, ó sọ pé mo ti ń fẹ́, mo ti ń fẹ́. Èmi àti àjòkè akójó kó jókòó, àjòkè àjòkó. Rubbish ló ṣe yẹn, rubbish ni.
Mọ bínú, mọ bínú. Ìwọ náà mọ̀ pé tí ò bá gbọ́ yín kì inú ìsàdédé bàjẹ́.
Ah, rubbish létí ẹ̀ ń gbọ́ yẹn o, rubbish gidi létí ẹ̀ ń gbọ́. O jẹ́ kí sọ̀tò tọrọ fún ẹ. Mo ti make a decision and my decision is final. Mo máa kó kúrò nílé Ifẹ̀, mo máa fi everything lẹ̀, mo dẹ̀ mo máa lọ, máa fi lé lẹ̀, mo máa lọ. Tí o bá tẹ́ mi lọ́rùn, máa padà lọ sí Anambra. Ṣó ti gbọ́?
Ọ̀dà, mọ̀ bínú, mọ̀ bínú ọ̀rẹ́ mi, mọ̀ bínú. À jí ó tán, ọmọ ìyáálé mi àti ẹ̀wọ́ kan yàsánà branti ẹ ni. Mọ̀ bínú sórí tí má ti padà jáde nísìn ń bọ̀ra gálà bọ̀, ń bọ̀ra gálà bọ̀.
Ó máa ra gálà fún mi.
Ẹ ó fò mí lò.
Gálà tó straight.
Tó straight.
Ẹ sáfù, ìjà ti pẹ̀lú báyìí. Ti fẹ́ bá mi ra gálà bọ̀.
Láti parí ìjà, owó ló fẹ́ràn. Ń bọ̀ sáré mu mi, mò ń bọ̀.
Ṣé ní tó bá O tún fẹ́ mu mi, omi tó pọ̀n síbẹ̀, ó lò sí. Ẹ Sam, Sam, Sam.
Miss Lamide.
Iṣẹ́ di ọmọ aláṣẹ jẹ.
Owó dé ọmọ aláṣẹ là.
Ṣẹ́ríṣẹ́ ilé tó wà nílẹ̀ bó ṣe tóbi tó yẹn. Ọlámìjí, ìwọ ló máa ṣe o.
Ma. Ah! Ọmọ tó ń sọ fílẹ̀.
Mama, no vex o. Abeg, which of the job?
The diving work na.
As the diving one wey you talk say me, Christy, go dey dive in, dive out, dive everything diveable.
Eh, and I say you no dey dive again.
Mama T, ẹ má ṣe yẹn now.
Wọ́n shut up.
Mama T.
Yes.
Mo sọ fún yín láàárọ̀ ìpín fẹ́ fi ṣẹ́ ìsílẹ̀. I really want to settle down.
You told me. It's alright. Sórí eléyìí wà lọ ṣe. Tó bá wá ní ṣe mí mọ́, I will understand. But sórí eléyìí, ṣáà ṣe eléyìí. Tó bá ti ṣe eléyìí, mi gan máa yọwọ́, mo máa yẹsẹ̀ ni.
Mama T, ó léwu o.
Fílẹ̀, ó ti jẹ́ ìsí ewu kò ní séwu níbo ṣojú wọn ìwọ ló máa ṣe.
Oh, níbo lẹ fẹ́ kí n sọ fún ọkọ àfẹ́sọ́nà mi pé mo lọ?
Wọ́n wá kankan sọ fún náà ni.
Mama T, ẹ jẹ́ kí mímì ṣe.
Hey, Mama T, see this girl, na correct gentle girl. She no get time for trouble. See, this work wey we dey do sef, she no too too dey use her body dey do am. If you look am well well, eh, as she don tell you now say she wan settle down, she wan marry. And we wey we no ready to settle down for our life, make we do the job, we get body to do am.
You no fit do am, na we go do am. Jẹ́ kémi àti ẹ ṣe.
I don kill before.
Hey.
I swear to God, I don kill before. Mo pààyàn rí o. I decided that I will not kill again. Don't remind me of how I killed because I can still kill. Wetin? I say you are not diving.
Ọmọ Ibo wozwobi, you no hear wetin mama dey talk? She dey talk say no be say we no get the charisma, but our brain no carry am.
Èmi àti ẹ̀ lájọ máa ṣe.
Gbẹ́nu òṣìṣẹ́ òun jáde, àwọn aláṣiṣẹ́ pasápò. And I go dey dive my money inside, only God knows as una dey take dive am. Ọlámìjí, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn.
Ó léwu o.
Ewu kí ló ní? A ní kó wá bí tó bá máa sọ fún. Find an excuse for him. Eléyìí tá fẹ́ ṣe yìí, a máa ṣe. Kò dẹ̀ sí ewu kankan. Eléyìí ò léwu o. Kò léwu rárá.
Ó léwu o, Mama.
Kò léwu. Kò sí kankan tó jẹ́wu tó bá dé.
Yes.
Kò béwu kankan dé, o máa ṣe ni. Àwọn táwọn eléyìí.
Wọ́n bá ti dá ìfowó lọ́dọ̀ lọ́mọ tó máa dá ìfowó gbà.
Ẹ jẹ́ kí mímì.
Ìwọ ló máa ṣe é, jẹ́ kójú tì wọ́n, jẹ́ kójú tì wọ́n. Gbà fọ́gà ẹ̀ ọmọ Ibo, gbà fọ́gà ẹ̀ ọmọ mi ló máa ṣe, wọ́n ti ṣàlàyé.
Kí ló máa ń ṣe wọ́n náà?
E be like say something dey worry you for head.
Okay, because I dey do you abi?
Ta ló ní my first?
What do you have to say?
Ṣé ká mọ́ parọ́? Mo bẹ̀rù ayé o. Mo bẹ̀rù ayé, mo gbèdì fáyé. Kí èèyàn kan sì wò sùsù kó ní pé ẹnì kò ní kíje kó dẹ̀ rí bẹ́ẹ̀. Ah! That is my friends.
Lọ́ba tán, ọmọ Ádámọ̀, ọmọ Ádámọ̀ ṣe ẹ tún dé, ẹ tún dé. Kí mo ṣe ganan? Èyí á mọ̀ sọ̀rọ̀ kọ́ ló ń fàṣẹ sí i. Èmi kàn sọ tèmi ni o, ìní nǹkan kan bíi ti wùlé ó mọ, ó wà kò sí sẹ́ǹsì ni.
Láró ń pẹ́.
Ń dò bí sí.
Mo ti sọ fún ẹ pé orúkọ mi kò ń ṣe ń dọ̀bọ̀ sí.
Kí wàá ní o?
Ẹ dákun, sí Láró ń pé lèmi ń jẹ? Dákun, sí Láró ń pé mò ń jẹ́?
Dákun, ṣé Láró ń pé lòun ń jẹ́ àtọ̀rìn wá?
Ẹ bọ̀tẹ̀ Láró ń pẹ́. Èmi àti ẹjọ́ mọ̀ pé ọmọ babaláwo ni ẹ o. Pé dáàdi ẹ gangan bó ti wà yẹn babaláwo ni. Ṣó ti rí nǹkan kan lèmi kò tí ẹ fẹ́ kó o ṣe fún mi? Sórí oògùn tí mo fẹ́ kó o fún mi, oògùn máa fọwọ́ kàn mí, ẹ máa ròdì sí mi, àti oògùn máa gallivant. Because sórí bọ̀bọ̀ Sàámú yìí, tó bá ti ń gbé ọ̀gá, tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́ steering, ó máa ń gallivant, ọkàn ẹ̀ máa ń balẹ̀, ó máa ń pín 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 pín.
Èmi dákun, kí mo ra ń gbà rẹ.
Tí a máa ń rò pé òun ti débẹ̀.
Thank you. Ó máa ń rò pé òun ti arrive. But nǹkan kan lèmi kò fẹ́ kó ṣe fún mi. Sórí ọmọ tó fún ní 7 days tó dẹ̀, mo fẹ́ fún ọ bọ̀bọ̀ in 2 days.
Ọjọ́ 2 péré.
Péré.
Loaded.
Mo rò pọ́n dí ọ. That is my friend first. Ó ṣe nǹkan kan fẹ́mi náà. Mo fẹ́ kó bá ń ṣe tó yẹ pé kò ní nórí obìnrin mọ́. Gbogbo àwọn mú búrẹ́dì, àwọn mú kinní tó mọ́ tẹ̀lé kí n fẹ́ ìfẹ́ kan.
Kó mọ̀ lórí obìnrin mọ́. Sí àpilẹ̀ ń dùn tẹ́lẹ̀ ni? Kí náà ń dùn lára wèrè?
Lárúngbé.
Kẹ́nẹ.
Ṣó fẹ́ tẹ́sí microphone?
Mo fẹ́ kú sá.
Kí ni ń bẹ lábẹ́ ẹrú rẹ̀?
Ṣó fẹ́ tẹ́sí microphone?
Wàláhì, adúrú lá ló ń pè yìí.
Kí ni wọn lè ju lẹ́jẹ̀ lẹ́jẹ̀ báyìí lọ?
Lárúngbé, ṣó fẹ́ kọrin síbẹ̀?
Apátọ́ láàárẹ̀ ọ̀tọ̀ kó wọnú lábúra gádà.
Mo máa lọ sí Anambra. Mo máa lọ Anambra, mo máa padà dé tí mo máa arrive.
Ó dàn bí sí gangan.
Ìwọ try rẹ̀.
Ó dàn bí sí gangan.
Mo ti ní pé kó má pè mí lọ́dọ̀ bí sí ọ.
Ok.
Gbogbo yín ẹ ti ẹ mọ nǹkan tèmi ń rò látẹ̀ẹ̀kan tí n fi sọ̀rọ̀ rárá rárá. Ẹ ti ẹ observation mi rárá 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 rárá. Ẹ kàn sáà rojọ́ dàálẹ̀, ẹ rojọ́ dàálẹ̀ bí ìgbà tí yẹn ń lọ ègbóyin ní ẹkù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ ṣe ẹ study mode mi.
Ẹ já gbọ́.
Kí ló ń rò?
Bàbá àmọ̀ye, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ̀yin ò rí pé lálóhùn pé ó ti sọra rẹ̀ di Òòṣà tí gbogbo wa tájọ mọ tẹ́pọ̀lé lórí láàárọ̀ kùtùkùtù ni.
Òòṣà in lead.
Òòṣà in lead.
Ẹ mọ̀ sọ lẹ́nu, ẹ dákun.
Kéèyàn ó sì sọ̀rọ̀ ó sọ pé láàárín ọjọ́ 7 èèyàn ó kú, ó ń tàn ó sì kú fínfín, ó kú tán.
Ayé ò ní sọ yín lẹ́nu, ẹ dákun, ẹ ṣàánú mi. Kíla kíla gbé kíla, it's not up to this sir.
Ẹ̀yin ta ló ń pè?
Ó mọ tí mo fẹ́ kó bá ń ṣe fún dòbò yìí ni. Mo fẹ́ kó o bá mi ṣe oògùn tó yẹ pé kò ní wu obìnrin mọ́ láyé láyé.
Ó mọ̀ pé ntẹ́mi náà béèrè lọ́wọ́.
Ètò ìfọkànlọ́ gbọ́ ìta ìfọkànlọ́. Wọ́n ní iṣẹ́.
I'm very sorry.
Bẹ́tí wí ló máa rí. Bẹ́tí wí ló máa rí.
Èyí ẹ̀ wí ẹ̀ àárọ̀ àárọ̀ kan. Bẹ́tí wí ló máa rí.
Bẹ́ẹ̀ ni ló ṣe máa rí fún gbogbo yẹn ní olùsí.
Olùsí onídìí flat tummy, onídìí flat tummy ní ẹ̀wò ló ṣe rí sí ọ.
Ta ló wà ń bẹ̀ yẹn? Ọlọ́run oúnjẹ mi ni o. Sẹ́yìn nìkan.
Èmi nìkan ni.
Ẹ dúró náà, ta lẹ bèrè?
Chief ni mo fẹ́ rí. Chief.
Ẹ fẹ́ rí ọ̀gá mi? Ọ̀gá mi?
Yeah.
Wọ́n lọ fẹ́ rí ọ̀gá mi.
Wèrè akọrin ìwà jẹ́ wọn wọ.
Ó yẹ burú, ṣé yẹn jẹ́ títí ẹ? Ẹ wọlé jèrè ọ, àǹtí. Ṣé yẹn jẹ́? Ẹ dúró síbẹ̀, àǹtí, ẹ dúró síbẹ̀. Ẹ má lọ, mo ní pistol tí tẹ bá ẹ kàn tẹ bá move an inch, mo lè dispatch a bullet. Ẹni sọ.
Sẹ́yìn lẹ. You are beating my bum bum. You are beating my bum bum.
Ọ̀ bídà kò lè kọjá ẹnu géètì wọn. Àwa tá a mú yín wọlé rìn. Ẹ mọ̀ àdé ó padà sẹ́nu àwa tá a mú yín wọlé rè. Agbógbó àwọn eléyìí o, ọmọọṣẹ́ mi ni wọ́n, èmi mú yín wọlé.
Ṣé eré?
Ẹ tó bẹ́ẹ̀ yẹ, ẹ wọ́n kó ẹ kọjá lọ.
Ẹ tó You are looking busy.
Ọ̀gá ní ẹ̀gbọ́n mi bí ni wọ́n lé.
So lovely.
Mufti, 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 Ọmọ yìí ṣe dáadáa.
Wọ́n mọ̀ yìí. Wọ́n mọ̀ yìí.
Kò ṣe dáadáa.
Ó yẹ kí n mú wọkọ náà.
Ó dàbí ìgúnnu kó lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ bá wò lọ́wọ́ orí.
Ó straight, ó straight.
Ọwọ́ Tó tiẹ̀ lè jí.
Mufti ló parọ́ straight.
Wà láńbẹ̀ lọ́dún kọ́.
Èmi sọ tèmi fún gbogbo yín o. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kò ń ṣojú lásán o. Lámìjí tẹ̀dẹ̀ ń wò yẹn, ó dá mi lójú pé ó tẹ́ǹdì ni.
Ẹ̀yin ọmọ ènìyàn lérò kúkúrú.
Èwo lèrò kúkúrú náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Jọ sọ fún mi, ṣó fẹ́ sọ pé o ò mọ̀ ni? O ò mọ̀ àbí? Jọ, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Nínú gbogbo àwa tá a wà níbí báyìí, èwo ni Lámìjí lè ṣiṣẹ́ jù lọ́nu gbogbo àwa tá a wà níbí báyìí? Anyway, mo tiẹ̀ ti wá mọ̀ o pẹ́ni tí ò bá ti mọ ibi tẹ́gbẹ̀ẹ́ ti là, ó máa sáré kú ni.
See, Zainab, no dey disturb yourself. Me, I no blame this girl o, this thing. I no blame am. Hey, shebi na follow follow Mimi dey do. Na im dey make am dey follow Lamiji up and down.
Yes.
And the reason why you dey follow Lamiji, if no be say you no get sense, you think say she go show you way? Ba, you be mumu. Ewu, na you be. Person wey be say you no know say when person dey high, he no dey like make another person dey high. You no know. Sit down there.
Na so you talk, my sister. See, the only fear wey I dey fear be say kí Lámìjí má wá sọ wá di ọmọ ọ̀dọ̀, ká wá wà lọ́ndà Lámìjí, because mi lè gbà kí ẹni sí mímì mú wá bíbà kó wá ṣe ọmọ ọ̀dọ̀ bíbà kó wá di ọ̀gá lé wa lórí, kò possible.
Throway am. If she turn two of una to omodo, no be me o. Una kuku know me, you know me well well.
Orí mi kọ̀, ẹlẹ́dàá mi kọ̀, kò lè ṣe mí dánmọ̀dọ́nù léyìí láyé. Mo dẹ̀ sọ ti tèmi fún yín o. Mo ní abatẹnijẹ́ aláyébàjẹ́ òun ni ọmọ Lámìjí tẹ̀ ń wò yẹn. Mo sọ fún yín pé kẹ́ má jẹ́ ká gbà sáàrin wa, yín náà gbọ́ tèmi. Mo sọ fún yín, ṣé ẹni tá a pè pé kó wá jẹun tó tún múyàn lọ́wọ́ dání, kò yẹ kó tún mú wa lọ́wọ́ dání o, ó tún fẹ́ yọwọ́ wa kúrò báyìí láwo ni. Ah, ah, ẹni tó fẹ́ ba ibi tá a ti ń jẹ jẹ́, ṣé kò ti bà tẹni jẹ́ nìyẹn?
Ẹ wo bí mo ṣe ń wò yìí, ẹ notice pé mo dákẹ́ ṣẹrẹ́ yìí méjèèjì, àmọ́ lọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ̀ kí lọmọ yìí ṣe fún ẹ? Ṣé ti gbàgbé pásìkò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni?
Abeg, let me shut up.
Kò sí béèyàn ṣe lè sáré bí ẹṣin, iwájú iwájú ni màmá bójú ọ̀nà lọ̀rọ̀ Lámìjí jẹ. Kẹ sáré jù bẹ́ẹ̀ yẹn lọ, òkè òkè lọ́mọ mi máa wà.
Gbẹ́ni òṣì dákẹ́kọ̀ọ́, gbẹ́ni òṣì sọ̀rọ̀ tó pamọ́ ọ̀rọ̀ tó fẹ́ sọ.
Ìyá wa, èmi màá ló bá wí.
Yes, ìwọ ni. Ta ni ẹ́?
Hey, abeg.
Jọ, ṣé wọ́n lè wà lórí 1,000 naira?
You go beat
Àbí?
Àbí wọ́n fi orúkọ ẹgbàá owó ní
You go beat
Ó lẹ́nu ọ̀rọ̀, má sọ anything.
Ṣé o
Má sọ anything, ò lẹ́nu ọ̀rọ̀.
See.
Ṣé o lẹ́nu ọ̀rọ̀? Lọ́wọ́ owó ẹ̀ àkọ́ àkọ́ bá fẹ́ sọ ni.
Ṣe rí pé inú yín bu ẹ̀rọ òrùn sá, bórí yín ṣe wá tò lẹ́yọ kọ̀ọ̀kan yìí pátápátá, orí gbígbẹ ni, nǹkan kan ò sí ń bẹ̀. Nǹkan tí mo expect pé kó wà lórí yín kò sí ń bẹ̀ rárá.
Orí yín ò pé o. Ẹ mọ anything. Gbogbo yín lẹ ní ohun tó yẹ kẹ́ fi ṣiṣẹ́. Ṣé tẹ́ bá débẹ̀ tó máa ń ṣe nǹkan míì ni? Ọmọ tí ò tó yín kọ́lé, ẹ̀yin ń jìṣó. Ṣé mo kó ṣe ló yẹ kẹ́ fọwọ́ bojú? Tàbí kẹ́ kúkú daṣọ bora, kẹ́ dẹ̀ máa bára yín sunkún. Mo mọ iye tọmọ yẹn ti make. Yes. Wetin? You dey vex. Torí tá a bá máa sọ lọ, tá a bá máa sọ bọ́ sí wa ní you dey vex. I'm vexing o.
Mama, na normal thing to vex.
Ọ̀dẹ̀. Idiot. Bá ṣe pọ́n yín létó. Tá a bá máa wí lọ wíbọ̀n sí ẹ ló ń ṣoògùn. Ṣé bí tó bá pórí yín pé ni? Tí ò máa ṣe pé bóyá ẹ̀ ń jowú tí ò yẹ kẹjẹ, ṣé bẹ́ẹ̀ máa lọ bèrè lọ́wọ́ ẹ̀ ni pé jọ fọ̀nà lé babaláwo tó ti ń ṣoògùn fi wọ́n wá. Á dẹ̀ fọ̀nà lé babaláwo wọ̀nyí. Ẹ̀yin náà dẹ̀ lọ ṣoògùn tiyín bẹ́ẹ̀, ẹ lọ wúre ayé yín. Ńgbà tẹ́ ṣe dáadáa ṣe báyìí yín. All of a sudden lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wèrè. Ṣé níbẹ̀ ṣe wá wò mí kẹ́ dìde ni o? Kẹ́ kó ṣì kúrò níwájú mi. Ẹ dìde àbí kí lẹ tún dúró tì? I dey vex. I dey vex. Ìyẹn la fẹ́ jẹ. Gbogbo yín lẹni tẹ́ fi ń ṣiṣẹ́ lọ́wọ́ irọ́ yìí náà ni. Wọ́n pọ́n ọmọ mi alálùbáríkà.
Hello, Mama T.
Lámìjí my dear. Ọmọ mi alálùbáríkà ṣó wa pa. Náà já mi sí báwo ni iṣẹ́ lérí ẹ̀ ń bẹ̀ yìí?
I'm still on it. I'm working on it.
Ah, that's good. Ẹ báwo ni gbogbo data yẹn? Ẹ ọmọ tó máa ṣẹlẹ̀. Ẹ ó máa make sure pé o ṣiṣẹ́ yẹn dáadáa o. Ó máa ṣe tó máa wà accurate. Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dẹ̀ tó kù ń bíbáyìí kọ́ mọ̀ pé iṣẹ́ ni ẹ́. Mo fẹ́ kọ́ mọ̀ pé bẹ́ẹ̀ yàn ṣe rí kọ́ ni iṣẹ́ ṣe rí nínú ọpọlọ. Nínú ọpọlọ lèèyàn ti ń faṣẹ́ jáde. Yeah. Yeah. Ẹ ó mọ tó máa ṣẹlẹ̀. Ṣebí 25 mo sọ pé mo fẹ́ fún ẹ tẹ́lẹ̀. Mo ti sọ di 35 percent, yes.
Really? Oh, ẹ ṣé gan ni 35%.
There's no problem. Wọ́n á mọ tó máa ṣẹlẹ̀. Tó bá ti ṣiṣẹ́ eléyìí, ìwọ náà ti dòmìnira rẹ ni.
Ẹ wò, ẹ má worry, má farabalẹ̀ ṣiṣẹ́ yẹn wò. Ẹ ṣé, thank you.
Ẹ kò burú. Ọ̀rajà. Ẹ má wàá pẹ́ kó tó get back to me.
Màá pè ìpadà, màá pè ìpadà ṣe bọ́.
Guy, kí ló ṣẹlẹ̀? Láti ìjẹta ni mo ti ń pe Lámìjí. Switched off the number yẹn sọ.
Wọ́n mi fi pé bóyá kó lọ sílé wọn àbí kí ló rò?
Ọ̀tọ̀ dẹ̀ ló sọ.
Ah, better o.
But ẹ̀ ó sì wá sílé mi jẹta náà. We're together all through. I mean, láti ìgbà tó dẹ̀ ti kúrò yẹn mo dẹ̀ ń pe nọ́mbà ẹ̀ switched off yìí náà ni. Mi mọ̀ kò dẹ̀ ń pa fóònù come what may. Tó bá tiẹ̀ pa, á ti wà lọ́dọ̀ line láti fi pè mí.
Bóyá kó lọ sí wọn náà ló máa better o. Ọlọ́run ní jẹ́ kárí lápò.
Àkọ́nà báyìí káyọ̀ láburú yìí ni.
Àwọn ò ní rí yẹn ṣá.
Kó pa fóònù náà, Lámìjí kò ní pa fóònù bá tiẹ̀ pa fóònù àti wá bóyá máa pè mí padà pé you see, switched off yìí náà ni.
Ọ̀gá o.
Guy, I'm worried. I'm worried.
Take it easy anyway.
Lámìjí,
Sir.
ṣé mo Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀hẹ́n ẹ̀
Ẹ kò sit down ma.
Yeah.
ó ṣe
Yes ma.
Thank you.
fílẹ̀ fílẹ̀ máa lọ tiẹ̀. Máa lọ tiẹ̀.
Is anything wanted?
Máa lọ, máa lọ, máa lọ.
Ẹ fẹ́ nǹkan kan mọ́? Ẹ dà mọ́.
Yeah, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Yeah.
Máa máa ń dẹ̀ bó ṣe máa ṣe nìyẹn.
Oh, ṣe ní ìyẹn ṣá.
Ó fẹ́ fi ti kọ́rọ̀ ni. Ṣé mo àwọn ṣe ṣé kí n sábẹ̀?
Yeah, ẹ ṣé gan. Thank you.
Yorùbá bọ̀ wọ́n ní ọmọ tó bá gbápá làwọn òbí ẹ̀ máa gbé. And nínú ọjọ́ mélòó kan tá a ti meet, mo rí i pé wọ́n kọ́ ẹ̀, ó dẹ̀ gbẹ̀kọ́. You see, in fact, I am convinced wípé ilé gidi ló ti jáde wá.
Ẹ ṣé gan ni, Chief. Thank you, sir.
Yes. Now, tí n bá wá gbé sí ẹ létí pé bẹ́ẹ̀ fẹ́ ṣe ìyàwó kan,
Ah, Chief.
Kí ló máa sọ?
Mi mà kí n ṣọmọdé. Ẹ fẹ́ fi mí ṣèyàwó kẹ́. Ẹ má bínú o, ìyàwó àtàwọn ọmọ yín kọ́?
Well, nígbà kan ìyàwó àtàwọn ọmọ wà nílé bẹ̀tẹ̀. Nísìnyí wọ́n ti lọ sí àwọn ìrìn àjò téèyàn kì í padà wáyé.
Ah, ah, ẹ má bínú, I'm so sorry about it.
That's okay, that's okay.
Ọlọ́run á fọ̀run kẹ́ wọn.
Ah, okay, ó ti pẹ́ díẹ̀.
Yeah.
Ilẹ̀ ti ta sí. So, kí ló rí sọ sọ̀rọ̀ mi?
Ẹ wo Chief, má máa rò ó, má get back sí yín.
Abẹ́tà kò tí ro.
Indobisi Indobisi ẹ tí a sàpà bí gúgúrú báyìí. Bí ìpín tó rán ní sáàkì ọ̀sẹ̀ 2 rè. Abọ́ ti gbàgbé ní ló tún tẹ̀ bàtì. Àwọn fi ṣe ọ ni. Ó lè má jẹ pọ̀nmọ́ ni. Palamba fi bọ́ọ̀dì. Orí nǹkan.
Ẹ dákun o, àǹtí Solomon Kìdé, mọ́ fi lọ́mí dá sí abójúgun lẹ́gbẹ̀ẹ́ tí kí n tí ń tẹ̀ dá sáàrin lọ́kọ láyà.
Àpọ̀sùn lọ rí orí ara yín náà là ń lọ fún un.
Hi! Láròǹgbẹ, Láròǹgbẹ, ṣé mo pé mo ti sọ fún ẹ pé kò yẹ máa interfere into my matter because mi mo kò tó wá ṣe nísìn, ó ti pa plan tí mo fẹ́ try láti ṣe báyìí. Ṣó fẹ́ gbóúnjẹ lẹ́nu àbò fẹ́ jam talk mọ́? Gbóúnjẹ sílẹ̀ jẹ́rẹ́ kókókókókó tó bá máa jókòó kó jókòó, tó bá dé máa get out kó get out.
Ìyẹn èmi náà, èmi àbí.
Yes you, ẹ dákun, ẹ ní sórí ẹ mọ̀ gbẹnu lé àwọn torí àwọn tó sọ pé gbẹnu lé lọ́jọ́ kìíní àná wa tí ìnà dì mí ní nǹkan ṣe láyé o.
Indobisi Indobisi, sọ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ, sọ̀ ń gbọ́rọ̀ ẹnu àgàgọ̀ tó sùn tì ọ́. Ẹjọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́ lòun kọ́ ọmọ jábọ̀nsù, àmọ́ ẹ máa ní kí láṣẹ láṣẹ hàn ń sọ ara mi fún ọ. Ọgbà ọgbà bí mo ṣe sọ fún ọ.
Kí ló dé tó wá ń sunkún nísìn? Ṣé bí mo ti sọ fún pé kó má wà very careful pẹ̀lú kan tó máa sọ náà, ó ti lọ ròdù sí àwọn ọmọ babaláwo, wọ́n ṣe.
Ṣèbí wọn náà ló fún mi ní sáǹsì pé kí n mọ̀ bú.
Ẹni mi mọ́ ní kó bú ọmọ babaláwo, ó máa wo, ó máa nà tọ̀tọ̀ báyìí ni ọmọ tó pa lọ́jọ́ sí, ó nà tọ̀tọ̀, wàá rí, ó máa nà tọ̀tọ̀ báyìí.
Gbogbo ara mi ó nà.
Ṣáàsùn ká ṣe nǹkan máa ṣe before kó tó nà tọ̀tọ̀.
Gbogbo ara mi ó nà tọ̀tọ̀.
Kí ló ń ṣe báyìí? Ṣé mo pé mo lọ ọ̀bẹ? Ṣé mo pé mo rọ ọ̀bẹ?
Kí ni níṣó?
Mi lérò pé mo lè wọlé o. Ẹ̀rù ń bà mí.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi ti máa bínú, mo ti ṣẹ́gun.
Àmọ́ bó ti ṣẹ̀wọ̀n sàn láàárín ajé mímú ní pẹ̀kọ̀rọ̀, a máa wọlé náà ni. Tó bá wọlé ń sìn, ìgbà wo ló fẹ́ ráyè yanjú ẹ̀? Ó já wọlé jàre, ẹnu la máa fi sọ.
Ṣùgbọ́n ìwọ ọkọ̀ wọlé náà, màá wá wọlé tẹ̀lé ẹ.
Èmi á wọlé, o mọ̀ pé mi bóòdù ń tèmi yẹ nǹkan bí ilé awo. Ọ̀dà kan mi yìí tẹ̀kàn ó wà látàárọ̀ yìí, ẹ má bínú. Ṣẹ̀rí òun náà lè fèsì yín ló ṣe ní pé kí n wá o, kí n wá bá òun bẹ̀bẹ̀. Ó ti mọ̀ pé òun ti ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọn náà dẹ̀ sọ̀rọ̀.
Má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Wo mímí má dá lóhùn tí ẹ jàre. Èmi ti forget ẹ ti pẹ́, ó kọ̀ jẹ́ pé ó dùn mí ni. But o tún gbọ́dọ̀ ṣe rẹ̀ mọ́. Kò nice now. Mo kò dẹ̀ dá wà and then you know what I'm talking about. Kò nice at all. And then ibi tí ìṣúra yẹn bá wà ní Bíbélì sọ wípé ọkàn yẹn máa ń wà, ọtí tí ẹ ò fẹ́ rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó tètè jẹ́wọ́ ọ̀bùn ká lè dáṣọ rú ẹ. Ó má bàa gbà ẹ́ ọmọ ẹ lọ́wọ́.
Òótọ́ ló sọ. Ṣùgbọ́n pé àwọn àgbà sọ wípé nǹkan tí wọ́n bá filẹ̀ òun ni ewúrẹ́ máa ń tó. And I can just joke with you.
Ó tọ́ lẹ sọ, àwa tá àti ẹ̀rẹ́ ni bèrè wa yìí gan-an, ṣé ká para wa ni.
Ó ẹni bèrè ẹ báwo? Mo ló fi Paul, David, Wàsíù àti Wálé sí.
Ẹ wo.
Mo ti suspect ẹ pé gbogbo àwọn wà ló mọ bóyá lọ ni.
Kàn mí, nísìta ti parí ìjà. Bí mo bá sọ̀rọ̀ rẹ̀.
Ìyẹn túmọ̀ sí wípé.
Gbà má bínú ni. Ó ga. Tó wá bẹ̀rẹ̀ gbogbo ilé, kí lèmi fẹ́ ṣe báyìí? Wo jẹ́ àgbọ̀kọ̀ tó ń sọ.
Ah, wọ́n fẹ́ máa wo TV báwo, ó léwu.
The excuse wa náà, ṣé máa wòran ni.
Ìyẹn túmọ̀ sí pé mi ò mójú.
Padà lọ, máa wò lẹ̀ wo TV tí máa lọ sí guest room, má pẹ́ o.
Ìtẹ̀dálẹ̀ yìí gan pàápàá mo bá yẹ fẹ́ ṣe.
Kò mọ́ra.
Ẹ máa gbádùn ara yín o. Ẹ jẹ́ lọ́jọ́.
Àtọ́rin wà wèrè. Madam pè é.
Ẹ rárá mọ̀.
Kú gbádùn, mo rí pé òun gbádùn lẹ́ẹ̀kan.
Thank you very much.
Take. Ẹ bá mi manage, ẹ má sọ pé kéré.
Huh. Thank you very much. Daalụ, thank you.
Bísí, Bísí.
Mechie ọnụ gị, mma magwụọla dị ebe a.
Ọ̀rẹ́ mi bọ̀ ní o, Bísí.
Kara bụ ebe ọsọ.
Àtọ̀rin wà.
Onye oshi. Ma magwụọla dị ebe a.
Ní dubusi dubusi. Èdè Ẹ̀gbá ni mi fi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Imú tèmi kò mí. Àzìnkó mú tèmi kò mí.
Mechie ọnụ gị. Kí ló ń jẹ́ mú tèmi kò mí, mú tèmi or whatever you are saying? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ yóò tí tó já azin owó tí wọ́n fún ọ tí mo rí tí wọ́n fún ọ ní ìsinyìí nǹkan fún èmi ní sí àti tèmi ká sì mọ́ pàdé mọ́ ká mọ́ níjà láàrin ara wa.
Ṣé mo kó títí bẹ̀rẹ̀? Ṣé ìwọ ló ń ṣọ́ géètì ni àbí ìwọ ni wọ́n fún lówó? Ṣé bí èmi ni madam yẹn ó sọ pé mo jó dáadáa ó dé fún mi lówó. Ṣé ìwọ ló jó ni àbí ìwọ ló ń ṣí géètì, ló ń ṣí géètì lọ, ló ń ṣí géètì bọ̀?
Ṣé torí owó tí mo ní kó o fún mi ní ìsìn ló jẹ́ kó o mọ̀ ṣe bàlàbàlà bí ẹni tí wọ́n ná fake dollar fún tó o fi mọ̀ bóyá kó o fẹ́ mi ní owó tèmi?
Mufti, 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 ó mọ̀ pé títí bẹ̀rẹ̀. Ok, no problem, mo máa fún ẹ 200 out of the 2,000 tí wọ́n fún mi.
Ọmọ Ádámọ̀ nínú 2,000, 2,000 ó wá ní ó mọ̀ọ́mọ̀ fún èmi ní 200. Ẹ̀yin ẹ̀yẹn ẹsẹ̀ mọ́ lò gbèsè ayé bíi gún báyìí àjẹgún tẹ́bù àjẹgbẹ́mi ti kọ̀lọ̀kọ̀lọ̀ ó sì fẹ́ náwó mi tẹ́bù òní sọ wọn pé àwọn kan tó ti wà tó ti kówó jẹ ní ìsìn wọ́n ti wọ́ gágá Buhari báyìí náà ní ìsìn.
Dúdúdú Mufti, dúnà, ṣé ó fẹ́ gbàjú Jesus Christ lọ ni? Even inside the church, church fúnra ẹ̀ gan 200, 10% ní church. Tó bá fún ẹ 2,000, wọ́n á fún church ní 200, that is 10%. Ṣé fẹ́ gbàjú wọn lọ ni àbí wọ́n jẹ́ Jésù ni? Ìwọ ní Jésù.
Lóyà wa mú wulẹ̀ jẹun lọ náà wọ́n tí ẹ kó jáde náà ká yọ subsidy kó lórí ẹ̀ jẹun wò bóyá ó fẹ́ jù bẹ́ẹ̀ gan lọ jẹun bóyá 2,000 ní lóòótọ́.
Ṣé mo máa fẹ́ máa tàn ẹ́ ní báyìí?
Mo mọ̀ pé ò lè parọ́.
Àṣé mo fẹ́ máa tàn ẹ́ ṣe bí 2,000 náà lọ fún mi 1,000. Mufti ayé o. Mufti, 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 Mufti.
Ọ̀rọ̀ màmí mo fi kalá papọ̀. Tó bá dẹ̀ lọ yọjú sí màmí pẹ̀rẹ̀, wàhálà wà nìyẹn o. Ọ̀rọ̀ iṣẹ́ yìí ti sún mi, mo fẹ́ fi iṣẹ́ yìí sílẹ̀.
Ìwọ fúnra ara ẹ mọ̀ pò léwu. Ọ̀rọ̀ ṣẹ̀ wá yewu lóko ló ń gẹ́ ni ló ń gẹ́ fúnra ara ẹ̀ ewu ni. What I feel is just do this one more time and you leave it forever.
I'm scared.
That just broke my heart. You don't trust me.
I do.
Yeah, I'm here for you. You don't have to be scared.
Are you sure?
Trust me.
I hope so.
Òròjú ẹ̀, mo sọ fún ẹ pé kò ra máa fix eyelashes. Ò ní fi natural beauty lẹ̀ fún yín.
Mo má dà mí lóhùn, irun ojú mi ò gún kéré.
Bá mi gbóúnjẹ jù.
Mo bọ́ jẹ́ sẹ́yìn.
Ẹ chick.
Lámìdí, ọ̀rọ̀ wa tá a sọ nǹkan, how far?
Ẹ wo chief, mi sọ pé mi ò lè fẹ́ yín o, ṣùgbọ́n ẹ máa ní láti ní sùúrù fún mi díẹ̀ kí n parí iṣẹ́ tí mò ń ṣe.
Àwọn iṣẹ́ wo ló ń ṣe? Mo ti sọ fún ẹ pé kò fà àwọn iṣẹ́ kéékèèké yẹn lẹ̀ kó wá iṣẹ́ gidi ṣe.
Chief, mo ti gba iṣẹ́ yìí ná, iṣẹ́ yìí dẹ̀ wà very important, ẹ mọ̀ kí má bàa borúkọ mi jẹ́. Ẹ wò báyìí tí màá fi parí iṣẹ́ yìí, ah, ẹ̀yin gan máa mọ̀ lára pé iṣẹ́ yẹn wà important, nǹkan tó yẹ kí n ṣe ni.
Ìwọ ló sọ pé o like boutique. Ẹ yá sí boutique fún ẹ kó jókòó tí nǹkan yẹn kó yé sáré àwọn iṣẹ́ kéékèèké káàkiri.
Mi ní mi fẹ́ boutique, màá gbà tẹ́ bá ti ṣe fún mi, but tí bá ti parí gbogbo eléyìí tán ní kí n ṣe, màá wá ṣí boutique.
Kí ni estimate boutique yẹn?
Ẹ bí 5 million máa wà ókè o.
Yóò ti tán. Wàá rí mi lọ́fíìsì next week ká yanjú ọ̀rọ̀ rẹ̀ pé ká parí gbogbo yẹn.
Yes, mo fẹ́ kó jókòó sójú ká mọ̀ pé ìyàwó lélẹ́lẹ́ wọ́n ti ṣí ṣọ́ọ̀bù ẹ̀ fún un.
Ẹ fẹ́ ṣí boutique fún mi.
Yes, ma.
Oh, Chief, ẹ ṣé gan. Thank you very much. Oh.
Ẹ̀yìn kíní kan ló tiẹ̀ wá sú mi ní inú ọ̀rọ̀ ṣífù. Ìjọ wo gan-an ni ṣífù tó fẹ́ kú wa?
Àpọ́n àpọ́n, kí ló ń já àpọ́n?
Kásì lábòsí ló fẹ́ ṣe, ó mọ̀ gbogbo tí o bá ti lábòsí inú ló máa ń sọ pé ìmọ̀ ògbédè ògbékè. Àní wípé ọjọ́ wo gan-an ni ṣífù ni wọ́n ò tó mú ìyàwó wa nínú ilé wa bá wa tá a rí pé ìyàwó wọn ní pàtó tó ń fẹ́. Ṣé ìwọ rí pé ọ̀rọ̀ ọ̀gá ó ti di nǹkan míì? Ó ti tó obìnrin mẹ́rin tọ́gà ti fún ní ríǹgì tán búrọ́mìsì fáwọn fẹ́fẹ́ tọ́gà ó sì padà fẹ́ mọ́.
Mẹ́rin? Ṣé ìwọ ń bọ̀ ọ̀gá kan ni?
Kí ni iṣẹ́ mi tí mò ń ṣe nulẹ̀ tí wọn ò ní lè mọ fọ́lọ́ ọ̀gá bí ogun òdílé kí n máa tẹ̀lé wọn bí Instagram?
Ẹ jọ, ok, èwo ló tún wá rí báyìí o?
Yóò dáa fún ọ. Ọmọ tó bá ń jò ní tó fún ọ lówó tèmi àti ẹfẹ́ nara pàṣẹ lẹ́nu géètì ló bá rántí ọmọ ńlọgbà tó gbé sórí nísìnyí o, wọ́n ti fóònù náà lórúkà wọ́n tó fẹ́ yẹ̀ rẹ̀.
Fi sílẹ̀, ẹ dúró, kí ló ń try láti make? What point are you trying to make? Go straight.
Sórí tọ́gà bá ti jẹ́ gbogbo tinú ẹyin rẹ̀ tán, ọ̀gbọ́n tó padà dépò tiẹ̀ náà sórí ta gbogbo òrùka ọwọ́ rẹ̀ tọ́gà gbé nínú kò ní padà yusuf mọ́ o.
Mufti, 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 sọ pé mo máa wọ̀n nù, sọ pé mo máa wọ̀n nù gí, mo máa sọ fún ẹ pé kó máa mind the business gí, but ó ní gbọ́, as in you are just full of rubbish. Ordinary cleaning ni ọ̀gá sọ pé wọ́n employ ẹ síbi kó wá máa ṣe, but irọ́ ni wọ́n kò máa ṣe chọ̀chọ̀rọ̀ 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 chọ̀chọ̀ everywhere in this compound. I am warning you. Ṣé mo kò bó ṣe débi bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ níbi èmi ni mo mú ẹ wá. Tó bá dẹ̀ ti sack ẹ̀ ń sìn, má rò pé ó máa affect mo, kò lè affect mi rárá. Tó bá ti sack ẹ, wọ́n sack ẹ náà nìyẹn. Má pè nọ́mbà mi o, because nǹkan tó yẹ kó fojú sí ò fojú síbẹ̀. Má pè nọ́mbà mi tó bá ti sack ẹ o. Ẹ ṣé mo pé ògiri létí ni? Ó mọ̀ pé ògiri létí lárò ń pèlè wà ní kọ́nà kan bẹ́yẹn kó máa gbọ́ gbogbo nǹkan tó ń sọ, ó máa wá lọ pọ̀ ọ̀gá, àpọ̀ ọ̀gá jókòó, á wá sọ everything fún ọ̀gá. Ọ̀gá máa wá sọ pé èmi àti ẹ lájọ ń jókòó, lájọ ń jíròrò, lájọ ń jíròrò.
Ó ní problem. Ó gbádùn, ó ní problem. Ògbédè ògbékè. À ń wúrú òun wúrú, à ń sọ̀rọ̀ àbárí òun sọ̀rọ̀ ìyàwó. Ṣé ìyàwó láàfin mú kọ ni? Ó kí Yorùbá mọ́lẹ̀ ní ìsìn ọmọ olóògbọ́ Yorùbá. Òun sọ gbé lórí ara wọn bẹ́ẹ̀ ni púpọ̀ gangan ní Fágúnwà tó kọ ògbójú ọdẹnu gbóòórùn mọ́lẹ̀. Ọ̀rọ̀ tó yẹ pé yóò ṣe èmi àti ẹ láǹfààní, tó yẹ pé tí wọ́n bá ń kọ́ àǹkọ̀ òfú bọ̀, Ọlọ́run ní jẹ́ kó sọ̀nà dédé àwọn wèrè olórí burúkú oníjẹjọ́ gí wèrè dẹ́rẹ́bà àtọ̀gá, àwọn ni wọ́n forí kó sí bọ̀. Ó ní mò ń bá wèrè ara rẹ sọ nísìnyí o, ó wá sọ ẹ́ di nǹkan pàtàkì, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀tì mi, òun sọ̀tì èmi.
Ó ti da, jókòó síbẹ̀ kó máa rojọ́. Sórí bí tí mo ti máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ìgbà tí ọ̀gá bá dé tó bá bá ẹ lẹ́nu gate, nǹkan tó wá ṣe lẹ́nu gate, wá explain fọ́gá. Ṣó ti gbọ́? Wá explain ara ẹ, ó lè ṣì dúró síbẹ̀ kó máa rojọ́ òṣì.
Èmi ló ń gbé yín síbi kọ́kọ́rọ́ bẹ́ẹ̀ 230. Lórí iná lọ́bẹ̀ ó dànù sí ẹni rí mi tó ń kàn ẹ́, lórí iná lọ́bẹ̀ ó dànù sí ẹni rí mi tó ń bínú. Ọ̀rọ̀ mi ò lé sí.
Ọ̀gá ti di ayé ẹ̀ tàn wọ́n.
Ọ̀gbọ́n lórí burúkú ẹ̀wọ̀n ló máa fi kíní fọ́ lórí ọ̀gbọ́n lórí burúkú ẹ̀wọ̀n ní ndé. Ó ti gbẹ, ó gbẹ ní àbí fi kọ́, ó gbẹ ní bí kọ́kọ́ ọgún.
Dúró síbẹ̀ kó máa dúró kó máa rojọ́.
Ọmọ àlè.
Èyí tó ti wá ṣe yẹn ò tí ẹ bùn mí gbọ́, ò jẹ́ kí n gbọ́ kankan.
Ṣé kò tí gbọ́?
Ẹ̀ nà.
Ẹ ṣé o fẹ́ gbọ́ nísìnyí?
Jẹ́ kí n fi ilẹ̀ náà.
Ẹyẹ tó wà lórí cross, èmi mọ́tàn catapult, ojú ajá ṣẹ̀jẹ̀, má lọ máa over cross, ọgbẹ́ni farabalẹ̀, kó má scammer kó má watch, everybody para lọ́wọ́, industry getting hot, mi ò base inspiration mi lórí cigarette, kí n má bá fi káhánu, kí n má padà regret.
Ah. Oh my brother.
Hungry lion lanu lẹ̀, wẹ́ni tí máa dé yín mọ́.
Ó kàn jẹ́ pé tó bá yá ń sìn, tẹ́ bá ti dọ́là mi dé ń sìn, àwọn máa san owó yín ni, àwọn máa bẹ̀bẹ̀.
Àǹtí tuntun, ṣé ká sòótọ́ o, ojú torí yín gbó. Èmi dẹ̀ mọ̀ pé tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú. Àṣà lè rí yín.
Lóòótọ́ ló sọ, ṣùgbọ́n ẹ̀gbin kan ló ta lé mi. Mo dẹ̀ fẹ́ kó bá mi wá ọ̀nà tó ṣe máa yọ ìyà yẹn kúrò nínú ayé mi.
Ìyá ta ló fẹ́ gbéná wojú ẹkùn yín? Ah, ẹ wò àǹtí tuntun, ara nǹkan tá a máa ń sọ nìyẹn o. Nígbà tó jẹ́ pé iná ti jìnnà sílé.
Mo jìnnà sílẹ̀. Kí là ń sọ, kí ló ń sọ? Ṣé nǹkan tó yẹ kó máa sọ lélẹ̀ ládùúrú nǹkan tí mo sọ fún ẹ? Lẹ́yìn kó jẹ́ ká fi nǹkan tó ń sọ yẹn lẹ̀, kó wá bí ẹ̀gbin yẹn tó ṣe máa mú kúrò nínú ayé mi. Ó wá sọ pé mo jìnnà sílé. Báwo ni méjèèjì ṣe jọra wọn?
Ó dáa o, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ah, Àjọkẹ́, á dáa fún ẹ tí ò ní bàjẹ́. Ọmọbìnrin kan mà ló gbọ́kọ̀ mi.
Ah, ó gba ọkọ àbó fẹ́ gbọ́kọ yín?
Àjọkẹ́, kí ni ìyàtọ̀ kéèyàn gba ọkọ àti ó fẹ́ gba ọkọ? Is it not the same thing?
Ẹ wò àǹtí tutù, tó bá wá rí bẹ́ẹ̀, ó ti gbá Ṣàngó lójú, ó ti ta òòṣà láyà, kí lẹ fẹ́ ká ṣe fún gan?
Gbà á, èyí fọwọ́ tó gbà wọ́n ń di ẹni ọwọ́ àlàáfíà ló fi gbà á. Márùn lóògùn ẹrù bóyìnbó aláwọ̀ funfun bá rù ọrùn ọ̀wọ́ wá gbọ́ o. Tó bá jẹ́ wípé ọ̀rẹ́ rẹ ni ó lò ó, ọ̀rẹ́ rẹ ó ní nǹkan tí nǹkan ń ṣe gangan, òru ni ó lò ó. Ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni ọ̀sán gan lọ́ọ́ bá lò ó. Wàá máa wí tẹ̀lé mi pé ṣiṣẹ́ ṣiṣẹ́ báyìí ní ń bẹ́wúrẹ́
Ṣìṣe ṣìṣe ní ń béwúrẹ́ Tí fi ń gùn yẹ.
tí fígùn yẹ. Afẹ́fẹ́ kì í fẹ́ kó má kangi oko lára.
Táfẹ́fẹ́ bá fẹ́, ìkàngi oko lára ni.
Ìwọ.
Èmi.
Àjọkẹ́, wọ́n bá mi di ọ ni. Ọfẹ́ gbẹ́rù ẹlẹ́rù sórí ni? Orúkọ ẹni tẹ́ fẹ́ sàsí òun lẹ́dàá sí i. Tó bá ti wá dárúkọ ẹ̀ sí tán, ìwọ fẹ́ sátẹ́gùn. Ah! Ah!
Ẹ ṣe bàbá. Ṣìṣe ṣìṣe ní béwúrẹ́ tí fi ń gùn yẹ, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàngi oko lára. Ìwọ Lámìjí tó fẹ́ gbọ́kọ tutù, kí ṣìṣe ṣìṣe máa bá ẹ o.
Ẹ cooperate mọ́. Chief Ajenifuja, ìránṣẹ́ kú ni mí o. Wọ́n rán mi láti wá gba ẹ̀mí yín ni.
Irú àlá burúkú wo rèé?
Orí alátọ̀ ọ̀pọ̀ láì àpẹẹrẹ ńlá ni o. Yorùbá sì bọ̀ wọ́n ní bí kú bá ń pojú gbà ẹni, òwe ńlá ní pa fún mi.
Well, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ò yé mi o.
Òwúrú wọ́n ní láàárín mi bàtà ké lójú fẹ́ wọ́n là yọ. Àlàyé ẹ̀bẹ̀ náà ni pé àwọn ẹbọra owó àwọn ni wọ́n ń béèrè nǹkan ètùtù lọ́rẹ̀ ni.
Nǹkan ètùtù?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bí kíni?
Ní màdé torí lójú rẹ̀ tí ogun ọlọ́bẹ òun làwọn ẹbọra owó ń béèrè fún nǹkan ètùtù.
No. Hallelujah, bàbá. Ah, no, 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 hallelujah yẹn. Èmi ti fall in love pẹ̀lú ọmọ yẹn. Ìfẹ́ inú ọkàn mi báyìí ló wà. Mo jẹ́ ń wò ó pé kí n gbé sílé ni kí n fẹ́ sílé níṣu lọ́kà ni o. Àwa nǹkan mi lò.
Sọ́yìí o, olólùfẹ́ lọ́ọ̀fù wa ń tíntín. Àánú ẹ̀ ṣe mi. Wo tọ́ ọ bá tètè wá wọ̀rọ̀ kò fi ṣàdá kò sí ní ẹni yára lògùn gbé ìwọ lọ́ọ́ fàyè lẹ́sìn o, ó kù ṣáájú ẹ̀ nìyẹn.
Mo máa kú kọ́lẹ̀ sọ yẹn.
Òkú ọ̀fọ̀n rú ni. Wo tọ́ ọ bá ṣe bá ṣe wí kò ṣe ní ẹni yára lògùn gbé. Òdòkú ọ̀ràn ni.
Ah, Wálé, kí ló ṣẹlẹ̀? Ó ṣáà pé ká máa bọ̀, ká máa bọ̀, ká máa bọ̀. We were on our way out nígbà tó pè wá náà láti sáré bus tẹ̀ ní pé ká yọjú sí ẹ, ṣé kò sí?
Well, kàn mí kò sí nǹkan kan sincerely, so kò fọkàn rẹ balẹ̀, má bẹ̀rù rárá. And then Lámìjí, ẹsẹ̀ gidi ló gbé wọnú life ọ̀rẹ́ mi.
Yes, Uncle Wale. Ah, really?
Ẹ pẹ̀lẹ́.
Nǹkan tó mọ̀ nìyẹn.
Pásítọ̀ Wálé.
I swear to God.
Èmi ò gbé ẹsẹ̀ gidi wọ life títí ẹ.
Ẹsẹ̀ gidi ni mo gbé wọ
Ẹ èmi kan gbé ara everything gidi mo gbé wọ life ẹ.
Gbogbo ẹ̀ gidi ló gbé wọ bẹ̀.
Okay.
Ẹsẹ̀ mi da gan.
Kí ló ṣẹlẹ̀?
Would you believe pé contract tí a ti ń lé for the past few months, wọ́n ti approve ẹ̀ lẹ́nu?
Wow!
I swear to God.
Ẹsẹ̀ gidi ni.
Ẹsẹ̀ gidi ló gbé.
Ara gidi.
Everything gidi. Bro. Man! Wow! Ah! Finally. Thanks, love.
Oh, bless you.
Ah!
Oh, bless you.
Wow.
Thank you, Lord.
One more, what more, what more can I ask for? Wow. This is beautiful.
For you. Congrats.
Oṣé, oṣé dear. Thank you. Actually, I'm jáde ní, but maybe ṣáà dey post ibi tí à ń lọ yẹn ni, àbí?
No, it calls for celebration.
You want us to celebrate? Ó ti sọ máìlì ọ̀rẹ́ àwọn olè wà lè bó ó wá sọ lóò kí àwọn ẹ̀wọ̀n ti gbé kan
Yes. Yeah. Oh, yeah, no.
Ẹ jẹ́ ká lọ celebrate.
tébù náà. Ọ̀gbẹ́ni dáàmú kọ́kọ́rọ́ mọ́tò jọ mi ò lépo, ẹja fún pé wọ́n. Ọmọ, a máa paint town red o.
For real, my guy.
Wọ́n tí mọ ẹyin tí o.
Ẹ kú jókòó.
Ah, ẹ kú dúró. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá o, kí ni ẹ̀rẹ̀ o? Ẹni tó láìkẹ́, àwọn òrí sáré wọn hug mọ́t, ẹni tó bá rẹ̀ pé bí akin náà pọ̀ ní ọ̀mùtí. Ọ̀dẹ̀ ní mọ̀ pé bí orí lòun fúnra rẹ̀.
Àbí náà.
Ah, màmá ò sí nílé ni.
No, èmi mo wà rámù lálẹ́ sá.
Ṣé àwọn ará jáde báyìí?
Ah, of course. Tẹ bá fẹ́, tẹ bá fẹ́.
Oṣù ọ̀. Àfẹ́ tó létà nífẹ̀ẹ́ jà, bóyá máa ń ṣe tó máa ń ta yẹ́rìyẹ́rì yẹn.
Wọ́n máa ń ṣe dáadáa yẹn.
Ẹja sinẹ́. Farabalẹ̀ ò tí ì ṣọ, ara ẹ̀ kàn ń gbọ̀n.
Ah, ẹ má.
Kò dẹ̀ sọ́kùnrin bí à. Àwọn ọ̀rẹ́ mi ló fẹ́ mú.
Ó ti fọ́ fún fine boy nìyẹn. Ah, ah, ó ga.
Ó ń bébé kò bébé, ọ̀rẹ́ mi àpò rẹ̀ náà, abẹ́ kalẹ̀ o. Wo wọn nígbà lọ́wọ́ ẹ o. Wàá lò gbó o, kò ní ṣá o.
What's that? I'm jealous.
What's what? Àwọn tí mo tó fún Island jealous.
Ìyàwó wa ṣe sùúrù.
Ah ah. Ah ah. Bébí ó dá má bínú.
Ẹ kú jókòó ma. Jọ kí ni kí n fún yín?
Fún mi ní Goldberg tó mo wá bínú bíbá lálẹ́ rẹ̀.
Okay, bíi mélòó?
Bí mẹ́ta.
Okay, three. Ẹ̀yin kọ́ ma.
Fún mi trophy.
Okay, mélòó?
Méjì.
Oh, be right back, ma. Ẹ ṣé.
Ṣé o mọ lady tí mo sọ fún ẹ?
Ọmọ wo ni ẹ?
Tí mo ní ó ń bá mi dùn kan mi.
Ah, ta ni?
Òun ló wà nínú ẹ̀.
Kílẹ̀ ń gbọ́dọ̀ ẹ jẹ́ má sinẹ́. Èmi gan ti kan mi sinẹ́ báyìí.
Mo mọ̀. Mo mọ̀ dáadáa.
Ọmọ níbo ló ti mọ̀?
Àǹtí tuntun àní mo mọ̀ dáadáa. Wo ọ̀rọ̀ Sàámú ti sú mi o. Èmi á lọ report ẹ̀ fọ́gà ẹ̀ o. Ah, ení ìjà, ọ̀la ìjà, kí ló dé?
Dúró, o fẹ́ lọ report Sàámú fún ọ̀gá.
Ẹ
Ah, mo rò pé ó ti ríṣẹ́ fún Sàámú sílé epo. Ó ti find another employment fún Sàámú lé epo. Because tó bá lọ report anything right now, ọ̀gá máa fún Sàámú ní sack letter, no controversy. Direct ni, kò sí pé wọ́n ń sọ lọ kábọ̀ lórí ẹ̀. Ó máa fún ní sack letter ni. Because sórí tó máa lọ rò pé tó bá ti sack Sàámú, èmi máa fún ẹ lówó bí Sàámú ṣe ń fún ẹ lówó. Rárá o, ọmọ yìí lèmi, mo máa calculate very well. So sórí èmi kàn ń ṣàyè ẹbẹ̀ ni, Sàámú ló ń sanwó bẹ̀. Ẹ̀hẹ́, ó ti yẹ báyẹn. So má lọ report ẹ o. And again, sórí èmi tó ṣe ń wò wáyé, gbogbo wa láti ṣe tẹ́lẹ̀ lọ́dọ̀ ọ̀gá. Lárò ń pé ó ti ṣe tẹ́lẹ̀, Sàámú ó ti ṣe tẹ́lẹ̀, èmi tó ń wò yí gan mo ti ṣe tẹ́lẹ̀. So everybody ló ti ṣe tẹ́lẹ̀. So tó bá wà lọ report ẹ báyìí, ó máa sàkí ẹni, kò sí controversy kankan lórí ẹ o. Má lọ report ẹ o, má report ẹ o, má lọ report o.
mo ti gbọ́. Indibusi, wo mi ẹ̀ṣẹ̀ ra aṣọ yìí ni, wáyà mi.
Ó ṣẹ̀ṣẹ̀ ra ilé tó wọ̀ ẹ́ bẹ̀ndán select ló lọ́ mú ni.
Ẹ ah mi ẹ̀ṣẹ̀ ra ni. Ah ah. Yà mí. Ah, mo ṣe.
But ó fine, ó fine. Mo ń bọ̀ ọ́. Sórí fóònù mi, mo máa ń ṣe bákọ̀bákọ̀, but ó wà very expensive. So mo máa fún ẹ ní nice posture.
Oya.
Hey. Tó bá ríra ẹ lórí fóònù yóò máa love ẹ.
Oya. Oya, yà mí.
Níbo?
Ah.
Lórí fóònù yìí? Ah, kò lè yàjú méjì lọ pàdé.
Kí ló dé?
Ṣó tí ní bó ṣe wà yìí, ó tún dọ̀la kó tún lè yà nǹkan mi. Ó wà very expensive, so mo kí n fi bá èèyàn ṣẹlẹ̀.
Jẹ́ ń wo ni. Ah, Ndubuisi.
Ṣé tí ní picture tí mo yà fún ẹ bó ṣe fine?
Ndubuisi. Tàtú leléyìí.
Èwo nìyẹn?
Àwọn alẹ́ rere.
Èmi ń lálẹ́.
Ẹ
Èmi ń lálẹ́.
ta lélẹ̀?
Ah, eye! Ṣé tí rẹ́ni tó ń wò yẹn tó bá ń gbọ́ "very good madam, very good madam", èèyàn tó ń jẹ́ bẹ́ẹ̀ lélẹ̀. Because ìgbà tí mo wà ní gate, anytime tí madam mi bá ti kọjá ní gate báyìí, ó máa ń fún mi ní something good. Ìyàwó ọ̀gá mi ló ń wò yẹn. Ìyàwó chief, chief ló ń ṣàyè bẹ̀.
Ndubuisi wo, èmi ò believe ẹ jàre.
Ṣé mo fi máa pọ̀rọ̀ tó ẹni ìyàwó chief ló ń wò yẹn?
Mo dé ṣọ́ọ̀pù mi ni.
Ṣebí ìyàwó ṣì fi tọkọ mi ti ń ṣiṣẹ́ ni. Ṣóun ló bá yín du ọkọ yín?
Òun náà ni. Ṣùgbọ́n àwọn méjì tó ń ṣe rádaràda.
Ẹ má worry, a máa plan fún un.
Kò ní ìdí kò plan fún mi. Èmi ọgbọ́n fúnra mi máa treat for kọ̀ọ̀pẹ́. Mo máa rọrùn.
Báyìí ń gbá lérí odídẹrẹ́, àìbá gbá lérí odídẹrẹ́ kápò odídẹrẹ́. Ǹjí ǹjí tí mo jí mo bá gbá lórí òbẹ̀, àìbá gbá lérí òbẹ̀ kápò òbẹ̀. Ǹjí ǹjí tí mo jí mo wá rí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ alágẹmọ, àìbá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ lẹ́sẹ̀ alágẹmọ kápá alágẹmọ. Ǹjí ǹjí tí mo jí mo bá rújú ológbò ń bí wọ́n ń ṣeré pa, àìbá rújú ológbò ń bí wọ́n ń ṣe é pa kápá rújú ológbò. Ajé ni fújà ọmọ àṣàbí o. Ó ti do dídẹrẹ́, ò ní kú mọ́.
Àṣẹ.
Ó ti dòbẹ̀, ò ní kú mọ́.
Àṣẹ o.
Ó ti di alágẹmọ, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ò ní sí lẹ́sẹ̀ rẹ̀.
Àṣẹ.
Ọwọ́ àdìrújú ológbò wọ́n máa fọwọ́wọ́ láti wákàtí ọ̀wọ̀ ilé wọ́n máa fọwọ́wọ́ ni.
Àṣẹ.
Ajé ní fújà ọmọ àṣàbí o. Tó o bá ètí ìfọmọbìnrin yìí mo rò títí ìjọ méje òní ó kú o.
Lámìjí, o ò ní kọjá 7 days láti fi parí iṣẹ́ Chief Ajenifuja.
Okay ma. Lákànmí, gbogbo nǹkan tó fẹ́ gbọ́ ni mo ti sọ fún yẹn. Tó bá ti di next week Friday, kẹ́ ẹ yọjú sílé wa.
Next week Friday. Èní mà ní Tuesday.
Yes.
Oh, babes, that's like 10 days from now.
Wo ọjọ́ tí màá mi sọ pé kẹ́ wá nìyẹn.
It's okay. Fine. Babes, irú aṣọ wo ló fẹ́ káwọ̀ lọ́jọ́ yẹn?
Ṣorí ní ọjọ́ yẹn, native la máa wọ̀.
Sure.
But mi ò fẹ́ lace. I want an expensive Ankara. Tó máa, as in, táwọn èèyàn máa understand pé àánú Ankara yìí o, ẹ̀hẹ́n, ó wà ń bẹ̀. You get it?
That's cool, that's cool. Agbára Ọlọ́run ká. Daddy lówó lọ́wọ́, ó kàn jẹ́ wípé máa yẹn.
Ó kàn jẹ́ pé kí ni? Wò ó kàn mí, má fi kọ̀kọ̀ pamọ́ fún mi o.
No.
Don't try it.
Come on, baby. How can I? You have anything pamọ́ fún mi now.
I hope so.
No, kí ló wà ń pa mi tó mọ̀?
Mi understand bó ṣe ń ṣe yìí.
No, relax now, babes. Ah ah, kí ló dé?
Báwo ni kíkọ́ akẹ́kọ̀ọ́ la máa ṣe náà lọ́jọ́ yẹn?
Èmi tí ọkọ rò pé bí mo sọ pé ká lo aṣọ òkè ni, aṣọ òfì ṣó mọ àwọn àgbà.
No, Ankara àbọ̀ ìyẹn tó wọ́n. Ah, ah, gbogbo ẹ̀ máa blend, ó máa, you understand.
Ẹ̀ẹ́dẹ̀ náà lè ṣe kéèkì onílù, kò fẹ́ kó jó gan lọ́jọ́ yẹn.
Gángan.
Gangan better. Tó bá dé máa lè ṣe akèrègbè as ọmọ tí kàn sáà.
Àbí wọ́n máa lọ àwọn méjèèjì sórí kéèkì, wọ́n wá fi ìlẹ̀kẹ̀ sí.
Ẹlẹ́mu ẹlẹ́mu things, ẹlẹ́mu things.
I can't wait.
Same here.
What are you doing here? Kí ló wá ṣe ń bí báyìí?
Ah, kí ló bí báyìí? Kí ni mò ń ṣe ń bí báyìí? Mo pè é títí tí ò gbé kọ́. Ẹ̀rù dẹ̀ ń bá mi pé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, mo ní kí n wá wẹ̀ ń bí.
Ó yẹ kó understand gbogbo ìgbà tó fi ń pè mí, mo wà lẹ́gbẹ̀ẹ́ chief ni now, mi lè gbé. Ṣùgbọ́n àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí, mo ti get another information. Nínú ilé, like over ₦50 million ló wà ní.
Mo kú ọ.
Like, ṣó mọ nǹkan, chief ò kì í gbowó sí báǹkì àtọ́ eléyìí ló dẹ̀ kéré jù tó máa gbé wálé. Àmọ́ wọ́n wá jíṣẹ́ fún mama tí ń sìn kí lè arrange bó ṣe máa gbé owó yẹn.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, má jẹ́ kémi jíṣẹ́ fún màmá tí, jẹ́ kémi wà ń bí pẹ̀lú ẹ̀, kájọ máa wá bá ṣe máa gbowó rẹ̀.
O lè sìn bí a ò fẹ́ jẹ́ ọkà fóònù.
Òótọ́ ni o.
Ah, nísìn ó ti wá, kí wàá ló fẹ́ jẹ́, kí ló fẹ́ mu?
Owó yẹn ni kó ló bá mi gbé.
Owó kí ni? Ṣó fẹ́ wọlé lọ gbowó ni? Bá ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Díẹ̀ náà ló bá wọn.
O lè gba díẹ̀, gbogbo ẹ̀ la máa gbé, àlè gba, àlè máa mú díẹ̀ díẹ̀ díẹ̀. So kí ló fẹ́ jẹ́ sọ̀rọ̀? Anything tó bá fẹ́ wò, owó wà nílé yìí.
Mo ń watch weight bí ọ̀rọ̀ owó yẹn gangan nígbà tó dẹ̀ tí ní kò sówó, jẹ́ ká máa jọ gist ń powó yìí.
Gist kì ló yẹ wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ.
Má jẹ́ kí n lọ, jẹ́ ìfara mi.
Ah, kí ni scores? 1-0 ní Chelsea ló yìí ń lead.
Guy, ara fún mi o.
Ara funfun bíi ti báwo ni?
Ara fún mi sí Lámìjí. Ó dàpọ̀ ọmọ yẹn, ó dàpọ̀ lẹ́bọ̀ lẹ́rù. And ó dẹ̀ mọ̀ pé tí ara bá ti fún mi báyẹn, ó léwu, ó léwu gan.
Ọ̀rẹ́. Yorùbá ló sọ pé ẹni tá a bá ń bá rìn kò yẹ ká máa fura sí. Téèyàn bá dẹ̀ ti ń fura sí wọ ẹni bẹ́ẹ̀, then ó yẹ kéèyàn yẹra fún. Tó bá dẹ̀ feel pé bóyá o rí anything tí ó jẹ́ kó máa fura sí Lámìjí, then Call her kó dẹ̀ pé kó bá sọ. 'Cause kò ní dá kó tẹsẹ̀ bodò tán kó máa kígbe òtútù o.
Okay, ẹ ṣé ọ̀rẹ́ mi. All right, that's all. We better.
Gbà kó ṣì lọ èmi àbùkù ẹ̀ kọ́ ló kúrò níbi mi àpòsù wa fẹ́ rí bọ́lá rẹ̀ mọ́lẹ̀.
Orí rẹ ló burú.
Ẹ jèrè jàre.
Tó yà.
Hello, Ndòwí sí. Envelope tí mo fún yín tèmi náà rèé o, gbogbo anájọ fún wọn jẹ́ kó yé mi pé owó ọdún wa ni. Ẹ dákun, kí n déètì òní ná?
December 20.
20. Wọ́n wá ní bá a ṣe gba owó yìí lónìí 20 yìí, àgbàrélé ni.
Ẹ jọ̀ọ́ ìyá, ilé bo?
Ilé ìbòbú àwòdì ni. Ṣébi jẹ́ lè bá bẹ́ẹ̀ kó tó mọ̀ bí pé lè bó ọmọ ò mọ̀ná léyìn mọ́.
Ilé tá à ń gbé.
Bẹ́ẹ̀ ni, àgbàrélé ni. Tí bá ti á lọ látòní báyìí, yòókù tún di January 1st kẹtórì sùnmù.
Ẹ
Ẹ jọ, kí ló ń jẹ́ àgbára ilé?
mú fún
Sórí àgbàrélé òun ni your elderly people
àwọn àgbàlagbà àgbà àwọn tó ti dàgbà
Ah, àgbà
in your village.
l'Anambra,
grow well well.
All of them die finish.
gbogbo wọn wọn kú pọ̀.
Ah, na true, na true, na true.
Money, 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 money take shift remember their grave,
Kéèyàn fi mọ́ yí báyìí, back, back, turn around, back, kí n fi yí ẹ̀yìn wọn padà.
their grave.
Ó ti yọ mo mọ turn, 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 turn around.
Dem talk say dem no sleep well.
Then sleep,
Dem call you say dem no sleep well.
then sleep, then sleep.
Ma kpaya county now.
How you take know say dem sleep well?
Mufti, Mufti.
Láyé ẹ, láyé ẹ, láyé láyé ẹ, láyé ẹ, mo tuntun sọ láyé ẹ, wọ́n pè mí mufti mọ́. Mo sọ fún pé mo ṣe mufti. Mo sọ fún pé Muftaudeen, Muftaudeen, Mufutau kọ́kọ́rọ́, Mufutau kọ́kọ́rọ́ nínú Kùránì, Mufutau kọ́kọ́rọ́ ni ó kọ́ mi. Wọ́n pè mí mufti mọ́.
Ndòbú sí tí o ti tó bá ti dijọ́ mi tí o bá ti yọ lọ́mọ sáàsì fún, lọ́mọ sáàsì fún gọ́gùn tí o ti gbọ́ ó kú yí ọ sí kọ́ sáàsì fún ó rí gbogbo ẹ̀ ń bẹ̀ gbogbo nǹkan ní èyí ọ ni tó bá sì fẹ́ ṣàbòsí wọn bó ti ṣe. Ṣé ẹ wá gbọ́ báyìí kó ní kálukú yín kí ẹ ṣe wí agbẹjẹmọ́wọ́ tí tẹ́ fi padà sí ní ọ̀dì fọ́ọ̀sì. Ọ̀rọ̀ mi ò jù bá ń lọ, ta ló lọ́rọ̀?
Nígbà tí ọ̀gá wa ní pé ká máa lọ ní ìsìn, pé ká wá rí sùúrù ní January 4, ṣé kìí sọ pé ọ̀gá fẹ́ para wọn dànù ni?
Kí ló dé?
Ṣé ẹ mọ̀ pé ìlú òun ló pa Táwọn Bàlíngà o? Wọ́n kọ́ ìlú méje èèyàn kan ṣoṣo, ìlú méje èèyàn kan ṣoṣo Túndé Bàlíngà yìí jóyà lù fún akájọ òun nìkan ni ó lu gbogbo ẹ̀ tán nítorí jẹ́ káyé rẹ̀ sámálámálá nù tó fi kú ní àìpé ọjọ́ o. Nígbà káàtì sọ pé ọ̀gá lè ṣí géètì, wọ́n lè bu ara wọn. Ṣé àwọn ni wọ́n tún wá máa kílíìnì gbogbo inú kọ́ńpáǹdì? Ṣé ọ̀gá ni ó tún wá wọnú kísìnì lọ tí wọ́n tún lọ mọ́ dáná oúnjẹ tí wọ́n fẹ́ jẹ? Ṣé ẹ rí i pé ọ̀gá fẹ́ para wọn láìpẹ́ ọjọ́ nù?
Láìsẹ̀ lẹ́mìí méje.
Wo fọ̀rọ̀ lẹ̀, gbogbo ohun tó sọ ẹ̀ pátá lèmi náà ti bí wọn. Wọ́n sì jẹ́ kó yé mi kó gbó sẹ́yìn pátá làwọn ó ti papọ̀. Bẹ́ẹ̀ ni tí ti ẹ̀sẹ̀ pẹ́rẹ́ ẹ̀ oúnjẹ ṣe kókó ń gbèsè ayé ọmọ ẹ̀dá torí òrìṣà lẹ́nu ojoojúmọ́ ní gbẹbọ. Bá a bá sì kọ́ tá a bá fún lóúnjẹ ó lè ṣe bẹ́ẹ̀ kíkó mú ni lọ. Sọ́gà mọ́ oúnjẹ dá ni mo ní sẹ́yìn ọmọ náà dá wọ́n kàn para wọn dànù ní àfàìmọ̀ ká má boko ọ̀gá bí gbàtà bá ìpàdé dé ní January 1st. Ẹ mọ́ ti jà silence wọn nísìn, ẹ jẹ́ wọn ó kú ná ńgbà bá dé tá a bá bòkú wọn látò silence wọn. Èwo nìranu gan.
Èmi tí ẹ rò pé ọ̀gá máa sack all of you. Ó tẹ̀ máa sọ pé kémi dúró kí lè máa handle everything. So, á mú owó tiẹ̀, á mú owó tiẹ̀, á mú owó tiẹ̀, á dẹ̀ kó fún èmi nìkan.
Lọ́kàrẹ̀ ọmọ Ìgbò iṣẹ́ ìrànlẹ́ mọ́ ṣe kú.
Ìkéde tẹ̀ sanwó fún jàre. Ẹ bá fẹ́ ráìsì nù yín, tó bá fẹ́ gàárì àbẹ̀wà ó wà lára ọwọ́ tó mi, àmọ́ yín gbowó o tẹ́lẹ̀ dì lọlé kẹ́ ẹ lè rí oúnjẹ ó ṣe ṣe kẹ́ ẹ mọ̀nà ní owó tí wọ́n fún yín.
Èmi ò fẹ́ púpọ̀ fẹ́mi la bọ́ márùn péré.
Ẹ ó sanwó tó yẹ kó rà á ta.
Yóò ibi àwí àwí ládé ọ̀rọ̀ bíi rárá ń wá bíi àìsí bù díẹ̀, gàrí bù díẹ̀, ẹ̀wà bù díẹ̀, tó bá ti gbé déta á sì jọmọ sọ̀rọ̀ kú láàárín ara.
Owó rí ọjà rere ń bolo tí náà ti ń serú ẹ̀. Èmi gọ̀ ni wọ́n gbọ̀n ẹ wò ó yá tọ́lọ́gà sọ pé táwọn bá fi bẹ́ ní bọ́dì wánú lé gbóró gbé ọ̀yá alẹ́lẹ́ kẹmọ́ ló bẹ́ẹ̀.
Sọlẹ̀ Sàámú sọlẹ̀ yá mi 2,000 kí n jẹ yẹn kí n fẹ́ ra rice. Ṣe lè ti ní bọ́jà Máa ṣe léṣe o, ṣe mo pé mo kí n fowó báyọ̀ ṣeré, máa wúndì ẹ náà.
Tó lè ya.
Àmì relé o bàbá, ọlọ́jọ́ òní o bàbá, àmì relé o bàbá.
Spider, that is what I want. Àwọn àgbà bọ̀, wọ́n ní tí adìyẹ bá dà mí lógun, àwọn afọ lẹ́yìn. Èmi ò ṣetán àti fọ ẹ̀yìn adìyẹ. Mo ṣetán láti pa adìyẹ pátápátá kó má ní mi inú láti lè yé mi ni. Ó mọ̀ wípé ẹni tó bá ní kí là á ṣe là á ṣe hàn.
Bàbá àgbàlagbà.
Mo fẹ́ fira mi hàn wọ́n. Just do your job.
Bàbá, ṣé bí gbogbo details wọn ti wà náà kọ̀tẹ́ kó fún wa?
Sure.
Ẹ̀yin máa wọrí. Nǹkan kan tẹ́yìn kan mọ̀ ni pé èèyàn lè wà níbì kan kẹ́rẹ̀ kan fẹ́ ta sí i, tẹ́nì rẹ̀ bá ta sí i, àwa làbùkù kan. Chairman, condemn dead. Ẹ kàn lọ́ máa ṣègbìyànjú àti ṣènáwó wọn. Ìnáwó kú wọn ní okùn sọ́jọ́ bí o. Àwa máa ṣiṣẹ́ wa.
Spider.
Tún á lè bàbá.
Kàn mí dà nínú òkú ìyá àgbà. Tó bá wo òkú asínwín kó jẹrà, tó bá wo ajá kó jó òkú asínwín, ibi tó bá wo òkú wọn kó jẹrà mọ́.
Ó yá bàbá àgbàlagbà, kò sí èrè bàbá, ìyẹn ti di ṣíṣe iwájú ìsófìfo ẹjẹ́ kan kó nǹkan wá ká dọ̀tí ojú kí gbogbo ẹ lè dùn.
Béèrè fún anything tó bá wù ẹ́.
Ó yá bá máa òun tún dà.
Mímì, ọkàn mi ṣe iyèméjì o.
Kí ló dé?
Mi mọ nǹkan tó ṣe mí, but I don't feel like coming here.
What do you mean? Ọ̀gbẹ́ni wá, kí ló ṣẹlẹ̀? Má lọ gbé yẹn wá o. Go inside and we join you the next 30 minutes.
Ọkàn mi ò balẹ̀.
Ṣé bí Lámìdí ni security yẹn mọ̀ ẹ́ sí? Ẹ wọlé.
Ok, mo ń bọ̀.
Yeah. Kí ló dé tó ń gbọ̀n?
Wàá kàn máa jágbe, wàá máa jágbe, ṣó easy.
Níbi Bísí. Sam? Sam? Ṣé kìí ṣe pé chief ti fura sí mi? There's nobody in the house. I'm scared.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló táyà ń jà? Ṣé wọ́n rìnrìn fúnra ni?
Not at all. My game has been neat. But nǹkan kan wà tí yóò usual nílé. The staffs are not around. The doors are opened.
Ọ̀gbẹ́ni wọlé, ah, wọlé.
Trust me now, you know you have me. Go in. We are at alert.
There's nobody in the house.
We are at alert for you.
Okay. I'm coming. I'm coming.
Go inside. Kí ló tó ń gbọ̀n báyìí kí n bára yín sọ̀rọ̀?
So easy ni rọra.
Chief. Chief.
Ṣe bẹ́yìn ṣe bí nǹkan lọ́hùn wà lẹ́yìn àṣẹ tiẹ̀ ni ẹ̀yin treat fuck up èèyàn àbí ẹ̀ já. Anyway, wọ́n ti sanwó ẹ̀mí yín fún àwa o.
My brother, no vex. See, as you dey see us so, we just dey start our life o. Eh? Abeg, my brother, I pray say or when you start to dey enjoy life, human being no go take your life comot for your body. Abeg, see, my mama still dey inside village. Na money I come find for here where I dey so, and I no dey look for trouble o. I no dey look for trouble.
Ah, ah, relax. Look am. Him be fine boy. As you see am so, fine boys no dey kill. He come give us warning. And as he don dey warn us so, we no go do am again.
Ẹ fẹnu yín lélẹ̀. Ọmọ Yíbo àti wọ́n tó ń ṣàdúrà àti màmá yín tó ń jà ń tọ́ ẹ̀ ń try ni o, àdúrà yẹn ò lè work torí pé ẹ lè mú draw, ó bẹ́ẹ̀ tà kẹ́ ṣe normal.
Ọmọjọ ibo ìlú yálà ìyá ẹ̀ wá ti lọ ṣe gbogbo tó ń ṣe yẹn, àdúrà yẹn ò lè wọ́ọ̀kì ń bì.
Bọ̀dá fine boy, ẹwà yín tí mo wo yìí ò ní bàjẹ́, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa. Ṣé ní màmá tí tẹ̀ ń wò yìí, alówó lé ní o, onílé oníníta ẹ̀kọ́ tẹ́ bá fẹ́ ní kẹsàn án, wọn lówó lọ́wọ́ wá fún yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa.
It is true.
Confirm.
Rárá, Denzel Washington ọdún sọ pàdé mi lórúkọ èèyàn sọ Gbádébọ̀ fílẹ̀ tuwálé.
Na all of una fine o.
Ẹ ó lọ fún náà ni.
Ìnànà nǹkan kékeré là ń dìdò small thing.
Èmi mọ̀, èmi ò fẹ́ fọ́ǹbù ni, mo mọ̀ pé mo fàyè ṣe bẹ́ẹ̀ rí, kò sí wàhálà. Ṣe fẹ́ gbọ́? Nǹkan méjì ni mo need. Sórí àwọn ìbejì yẹn, àwọn ọmọ jẹ́ ká ṣòwò má jẹ́ ká kó èrè délé.
Àwọn yẹn alákọ̀ọ́kọ́ nìyẹn.
Na this one you dey talk, this one. I go give you.
Kí ni lárùn gbẹ̀kún Ọlọ́run má jẹ́ àní tìyá yín ó mú fẹ́.
Ah, mama tí ẹ fún wọn, ẹ fún wọn.
Ó gbọ́dọ̀ fún mi ni. Ah, onífẹ́ para ẹ ṣé wálé lẹ́ẹ̀kejì ẹ̀mí yín ni.
Ara yìí. Bàbá. Jẹ́ kó mọ̀.
Bàbá yẹn kan rò yé mi jàre, make I just know, I don't know wetin come. Ah, ma call you back, ma attend to something, ma call you back. Ah ah, Mimi, what's up now?
Yeah, I'm fine.
Kí ló ń ṣe lérí àmì?
Lámìjí ló wá ríyàn nílé yìí, ó wá ní ká dúró dòun.
Inú ilé wo? Lámìjí wá rí èèyàn nílé.
This house, yeah.
Lámìjí wá rí èèyàn nínú ilé ilé.
Ẹ wá ríyàn bí báyìí.
Ndubisi. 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 Muftau.
Àkànní, gbogbo nǹkan tọkùnrin bá rí láyé kọ́ ló sọ. Nítorí yẹn, ó ti di àwo láàrin wa. Ó gbọ́dọ̀ sọ, ok?
Daddy, ṣé mo lè bèrè question kan lọ́wọ́ ẹ̀ sá? Ẹ jọ, kí ló máa ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn?
Ìyẹn ti bá tiẹ̀ lọ nìyẹn, ó kú dànù.
Daddy, that's unfair. That's wickedness. Ẹ fún mọ́lọ́mọ ṣòwò ọ̀tọ̀ lẹ́tọ́ sí renew ẹ̀. Why are you doing this, Daddy?
Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́nu sọ̀hún. Torí ta ni mo ṣe ń ṣe gbogbo tí mo ṣe?
Ẹnì kankan ò ní bọ́ lẹ́nu mi. But I can assure you, sir, pé mi àti yín kọ́ la jọ máa ná owó ẹ̀jẹ̀ yẹn. Because tí the percussion yẹn bá dé, yín kò ní lè dúró. That's wickedness.
Akọni. Akọni. Ìyá ẹ ló jọ.
Ah, ẹ wò ó léwu o. Ó ní ewu. Ah, Lámìjí wá rí yàn bó.
Ajé ni fújà, ajé ló gbé lọ́wọ́ ni ògúngún ní sọ elégbèjì àdó. Gbọ́ o, oṣù mẹ́ta mẹ́ta ni wọ́n máa gba nǹkan ètùtù lọ́rẹ̀, ẹ̀jẹ̀ ni ó sì máa gbà. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́, kì í ṣẹ̀jẹ̀ àgùntàn, kì í ṣe ti màálùú, kì í ṣe tadìẹ, kì í ṣe ti pẹ́pẹ́yẹ, kì í ṣe tòlótòló, kì í ṣe tẹja o. Ẹ̀jẹ̀ ọmọbìnrin rọ̀gbọ̀dọ̀ ni wọ́n máa gbà lóṣù mẹ́ta mẹ́ta. Ọmọbìnrin tá a wá wí yìí, ó ti gbọ́dọ̀ bá alájọṣepọ̀ lẹ́ẹ̀mẹ́ta ó kéré jù.
Yàrá gbàlejò rẹ, gbàgede ìgbàlejò rẹ báyìí ló sì gbọ́dọ̀ jẹ́, kì í ṣe yẹ̀wò. Tó bá wá ṣe ó sílẹ̀kùnlẹ̀ gbayàwó báyìí ni káwọn ẹbọra má bàa bínú. Àti pé ńgbà tó ń ṣe lọ́wọ́ làwọn ẹbọra fẹ́ kórè wá lọ́tàn, kórè wá lọ́sìn, tí wọ́n bẹ́ẹ̀ balẹ̀kùn títì, wọ́n ń kórè lọ́ọ̀dọ̀ Rasaki Láìwọlá nìyẹn.
Ẹ that's okay. Ṣùgbọ́n tó bá wù mí mo lè lò.
Ẹni ọba wù ọkẹ, ẹni ọba wù àwọn ẹbọra ni o, kì í ṣe ẹni ọba wù ọ o. Bẹ́ẹ̀ ọba sì ṣe èyí sùn láago 4 ìrọ̀lẹ́ lọ gbọ́dọ̀ máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé kò ṣàléwọ̀?
Ó lè wọ òun. Ìwọ ọ̀tọ̀ kan wà ń bèè ṣe ìwọ̀ kan tó jẹ́ dandan, èèyàn gbọ́dọ̀ bọ́ ń bẹ̀ àfi ẹ̀jẹ̀ rẹ nìkan. Ẹ̀jẹ̀ rẹ ọ̀hún tó bá sì bọ́ ń bẹ̀ yóò ṣe é ní ìbójúrí. Tó bá ti ṣe bẹ́ẹ̀ kò ṣe ewu kankan bẹ̀ mọ́.
Kò burú. Rìtá àkàlẹ́dùrè ní àkọ́kọ́ fi ṣe owó.
Èmi kò wí ní o. Èmi kò bọ́ síbẹ̀. Èmi kò. Èmi kò sáré tó.
Kànmí, ó ṣe gan ni. Ó kó àdúró tì mí. Wọ́n ní bí àbárẹ́ ní bálá, ọ̀là kì í yá bọ̀rọ̀. Eré ọ̀la ni mo sá títí, láì mọ̀ pé inú ewu ni èmi wà. Kànmí, Lámídé yìí, mo fà lé ọ lọ́wọ́. Gbogbo ìfẹ́ tí o ní sí mi, kó bá mi fi bá lò.
Tèrò lòun wí kiri o. Má lòde, má lòde, òde ní lọ́mọ wálé. Mama keeps telling me. Ọ̀tá ń jẹ́ òhò, ó pẹ́ ní kò lè fọ́hùn rárá. Ọ̀tá ń jẹ́. But what goes around comes around. Really hope you know that. What goes around comes around. Bó bá pẹ́ kú ó máa dájẹ́. Bó bá palàǹbá ó máa dájẹ́. But now you've killed his ọ̀rọ̀ gidi bá ṣọlẹ̀ dájẹ́. Oh. Life is a risk, can you take it? Ewu,